Monique Akínpẹ̀lú, Yèyé Àtàyèṣe.
Bó lẹ ṣe pa Akínpẹ̀lú yín, wọ́n fẹ́ lọ.
Ẹ kò lọ́ àlàjẹ fi mílẹ̀.
Bí ìgbà Téèyàn bí ìgbà yẹn fi lápè Akínpẹ̀lú.
Akínpẹ̀lú ẹ̀rọ aláàjì ṣe ohun tó bá lọ ti gba Báyọ̀wá Films tó ti polówó báyìí, yóò àmọ́ wọ́n àmọ́ lọ ẹnu yóò mọ̀ pé
Ṣe ti rí nǹkan, ṣe rí tẹ dálẹ̀ báyìí?
Wọ́n gbọ́ láti lè ṣe Báyọ̀wá Films.
Ṣe rí nǹkan, ṣe rí tẹ jẹ́ kí wọ́n mi yín.
Agbábí Akínmọ́mi wà ìyáàfin Monique Akínpẹ̀lú, Yèyé Àtàyèṣe ti kí o kiri màmá àbèjì. Ẹ bá wa kí àwọn ìbejì pé àwọn ìbejì ń kí ìbejì. Aláàjì lè mọ́ tó mọ̀ ìbejì, àwọn ọmọ pé ìbejì.
Ṣe rí tó dùn mí, ètò dùn mí lónìí, nígbà kan kí lọ́lí màmá tó bí yín, kẹ́ tó lọ́ra yín mọ́ wọn lọ́rùn.
Aláàjì, ètò ẹ kọ́kọ́ sọ.
Ṣé tó sọ?
Ètò ẹ kọ́kọ́ sọ.
Ṣé tó sọ?
Àwọn ti gbọ́ ẹni pé kí lọ́lí màmá kí wọ́n tó bí yín.
Ṣé tó sọ?
Ẹni tó bá wà kóòtù lọ́wọ́ bèrè pé ẹ̀wà ẹ̀wà ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Ẹni kí lọ́lí màmá tó bí wọn. Ẹtú á ní kí lọ́lí màmá tó rí wọn, èwo ní ilé ẹjọ́ fẹ́ gbà wọlé?
Màmá ní ẹjọ́ ìsọ̀tẹ́ gbà wọlé.
Alákọ̀ọ́kọ́ ni Aláàjì.
Lọ́lí màmá, wọ́n yìí pè mí ní 50-50 rí, wọ́n dẹ̀ pé ó dà ní passport.
Ẹnu àwọn ti gbọ́.
Ìdàkúdà tẹ ẹ dálẹ̀. Màmá náà wá sọ pé Lọ́lí màmá ti wá jáde pé kí n mọ̀ kí àwọn ìbejì àwọn pé àwọn sì kémi náà ó dà ní passport pé kò sí wàhálà tó.
ti gbọ́.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulilayi, torí òní Jímọ̀.
Àsìkò Jímọ̀ tẹ lọ lónìí.
Àwa nìyẹn Aláàjì, ọ̀pọ̀ ẹ̀ láṣẹ o.
Ibẹ̀ lẹ́ẹ̀ lọ ni.
Gbogbo àwọn amúmínà àti múmínà, àtẹn tó lọ, àtẹn tí ò lọ, kádúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àtúrí Jímọ̀ olóyin.
Ṣé ibi tẹ́ tó fẹ́ dọ́gbọ́n Ibi tẹ́ tó fẹ́ dọ́gbọ́n yìí sí nìyẹn.
Jímọ̀ tó ní. Ẹgbẹ́ tí ń bá lọ bí màsálò àlàpé gan, mo máa ń sọ pé àlùwàlà mi ò pé o.
Tó ẹ̀yin ará lé sára lílẹ̀ yìí ni nítorí wọ́n ṣe fẹ́ kí ń gbà mí náà nìyẹn. A kí pẹ́ káàbọ̀ sí orí ètò. A kí matron wa, a kí ìyá ẹgbẹ́ QH Radio nílé lóko àti ní ẹ̀yìn odi.
Excellency. Bẹ́ẹ̀ ni.
A kí lọ́lí màmá.
Righteous mama.
A dẹ̀ kí màmá tó jẹ́ pé àwọn èèyàn sọ pé ó kọ́ tán fún ọ àgbọ̀dọ̀ yọkù o.
Bẹ́ẹ̀ ni.
Ìyá rere látọ̀dọ̀ grandma àfin. Gbogbo ìgbàdẹ ní grandma àfin fi máa ń tẹnu mọ́ pé ìyá rere yẹn ò gbọ́dọ̀ kúrò ń bẹ̀ o tá a bá fẹ́ kí wọn. Mother general ìyẹn, wọ́n ní àgbọ́dọ̀ yọkù kò mọ̀ wà ń bẹ̀ lọ. God sent ẹ̀ ń tọ́lọ́ rán, wọ́n ní a máa fi sí rich lọ́lí mama.
Olúwa ló rán mọ́ mi wá.
Ginger lọ́lí mama. A kí màmá olóyè rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni.
Lọ́lí mama pé wọ́n káàbọ̀ sórí ètò.
Akí wọn, akí wọn.
Àwa kí grandma àfin.
Ẹ̀yin o.
Tí ẹ bá gbàgbé, ẹ rí i pé tí ẹ bá gbàgbé, ẹni tí ẹni tó jẹ́ ẹni tó dá a lẹ̀, tí ń bá lẹ́ni tó dá sílẹ̀, òun náà lẹ́ni tó jẹ́ pé àwọn náà fún lọ́lí màmá ní ìyá rere, tó sì ní nígbà kọ̀ọ̀kan àgbọ̀dọ̀ yọkú. Tó akí grandma àfin pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
Akí wọn o.
Àwa akíránṣẹ́ Ọlọ́run alààyè.
Bẹ́ẹ̀ni, olùkọ́.
Senior prophetess Mama J.
Yes, ẹ káàbọ̀.
Senior prophetess Mama J, akínpẹ̀ káàbọ̀ sí orí ètò yìí.
Akí Bẹ́ẹ̀ni.
Bákan náà la kí Yèyé Abọ́bàṣèlú.
Bẹ́ẹ̀ni.
Yèyé Abọ́bàṣèlú, wòlíì Abímbọ́lá Ògúns.
Bẹ́ẹ̀ni.
Yèyé Abọ́bàṣèlú, akínpẹ̀ káàbọ̀. Wòlíì abẹ́rẹ́ sí, ṣé wòlíì lẹ́yìn?
Aláìní
Ṣé wòlíì nìyí? Torí Ọlọ́run, a kí ambassador mọ́jì ó bàjẹ́ agbọ̀rọ̀dùn grandma láti Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Adẹ̀kí Mrs Adébùkọ́lá láti Canada.
Akí wọn.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀ni.
Bákan náà la kí grandma Busari láti Canada.
Akí wọn káàbọ̀ sórí
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà, bí a ṣe ń tẹ̀wájú, ẹ má gbàgbé wípé Mrs Ọmọ́tọ́lá Ọlánrewájú, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Akí wọn.
Mrs Ọmọ́tọ́lá Ọlánrewájú.
Akí wọn káàbọ̀.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bákan náà, ìyáàfin Monique.
Akínpẹ̀lú.
Ṣé mo ní ẹ bá ń sọ ni?
Ọ Aláàjì.
Torí Ọlọ́run, ṣé mo rán yín sẹ́?
Tí ọmọ ìbejì tí ìbejì wa ti ń kó kí ìbejì, ẹ jẹ́ gbà fún wa, Aláàjì.
Wà kẹ́ni.
Dà.
Akíyàfin Monique, mo ṣe bí ẹ tó fi pa kípẹ́.
Ẹ kí wọn, ah. Àyìn sọ̀rọ̀ ẹ̀ ẹ ti ní kí ẹlẹ́rìí fẹ́ kí wọn.
Yèyé Atáyéṣe of QH Radio, A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni. rédíò. Ẹ káàbọ̀ sórí
Bákan náà la kí Mrs Bọ́lájókòó Ọlájùmọ̀kẹ́, wọ́n ní ọmọ bíbí Olúrẹ̀mí àtolúṣọlá ní Abẹ́òkúta. A kí wọn. Ẹni pé ńgbà tán kọrúkọ yẹn pé ẹni pa pé bí wọ́n ṣe sẹ́ndẹ̀, àyọkù àdẹ̀fikún. A kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland.
A kí wọn, a kí wọn káàbọ̀ sórí ètò.
A kí Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, pé wọ́n káàbọ̀.
A kí wọn o.
A kí Alhaja Daudu, ìyá àdínní wa láti Amẹ́ríkà.
A kí wọn. A kí wọn.
A kí Mrs Ọmọwá àti Mr Adéyẹmí Babson láti Kòròdú.
A kí wọn káàbọ̀.
Mr Moses D1 láti France.
A kí wọn.
A kí wọn pé wọ́n káàbọ̀. Mọ̀mọ́ Yányán one, Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi.
A kí wọn. A kí wọn káàbọ̀.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bákan náà, a kí Mrs Id Noble, Yèyé Oge QH Radio.
A kí wọn o. Bẹ́ẹ̀ni.
Àwa kí Alhaji méjèèjì. A kí Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa láti Amẹ́ríkà, pé wọ́n káàbọ̀ sórí ètò.
Adio. A kí wọn.
Bí a tún ṣe ń tẹ̀síwájú, a tún kí Alhaji Tajudeen. Ìyẹn ni pé bá a ṣe ń kí Alhaji Tajudeen Amẹ́ríkà tán, a tún kí Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn. A kí wọn.
Alhaji Tajudeen láti Verona, àwọn ti Napoli like Lagos.
A kí wọn. Lagos.
Ẹ káàbọ̀ sórí ètò. Ní báyẹn, jẹ́ àtẹ̀wájú ká gbé ìpolówó wọlé. Iléeṣẹ́ OEA, ẹ já lọ gbọ́ polówó wọn. Tá a bá ti dé, kókó nǹkan tá a mú wá á wà nà sórí àtẹ̀gùn. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ láti lè ṣe OEA. Ẹ̀bí ìpolówó yẹn ṣe lọ lẹ́ẹ̀kan, Senior Prophetess Mama J, wọ́n send message sí wa. Message wọ́n dẹ̀ pè sí ọ̀nà méjì. Alákọ̀ọ́kọ́ ni pé wọ́n ní award Lọ́lí Mama tá à ń sọ, wọ́n ní kábàáwọn gba token táwọn náà.
Ojú mi lẹ̀ ń wò.
Ẹ torí pé ẹ̀yin lọ́mọ mọ̀mọ́ ni, bó tiẹ̀ bí wọ́n rí yín náà ni.
Tó gbọ́dọ̀ ọmọ mọ̀mọ́.
Ẹ á wò yín.
Ẹ tó wá ní bó tẹ̀ kọ́ rí wa yìí.
Ọ̀dà sí ẹ wọn ò ṣe wọn ò rí ẹ, ọ̀dà ẹ̀yẹ ni wọ́n rí yín.
Àdúpẹ́ fọlọ́.
Ẹ̀yẹ ni wọn ò rí yín. Tó Senior Prophetess Mama J, wọ́n ní award Lọ́lí Mama, wọ́n ló important sáwọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n làwọn wọ́n send the contribution wọn pé a gbọ́dọ̀ ṣe award yẹn káde DHL sí Lọ́lí Màmá níbi tí wọ́n wà. Wọ́n lẹ́lẹ́kejì, wọ́n ní kí n bá wọn kí Ìyá Èkìtì, Mọ́remí Àjàǹsòrò àti ẹlẹ́gbọ́n àgbà.
Àjàǹsòrò ni o.
Bó ti yẹ pé ẹlẹ́gbọ́n àgbà ti kí wọn níjẹta àti lánàá. Bá a ṣe jíṣẹ́ fún wọn pé senior prophetess Mama J, wọ́n ní ká nawọ́ sí ẹlẹ́gbọ́n àgbà o. Ẹlẹ́gbọ́n àgbà dẹ̀ kí wọ́n jẹta, wọ́n tún kí wọ́n lánàá. Ṣùgbọ́n senior prophetess Mama J náà sọ pé àwọn náà tún wá ń fi orí ọ̀fẹ́ yẹn kí ẹlẹ́gbọ́n àgbà àti Mọ́remí Àjàǹsòrò àti gbogbo QH Radio family lápapọ̀.
Ìbá ní kílódé wọn kí
Kódà àwọn tó kí gbogbo àwọn crew members pátápátá.
Mo fẹ́ Wọn kí àwọn sábẹ́.
Ah, wọ́n kì í yín o.
À ń bẹ́ ní.
Wọ́n kì í yín sábẹ́. Wọ́n wá ní award Lọ́lí Màmá yẹn o, wọ́n lọ rí i pé ó ṣe pàtàkì sáwọn gan.
Ó ṣe kókó.
Wọ́n dẹ̀ send the contribution tí wọ́n náà. Bákan náà, alájà Bùnmi àti ìyá àwọn boys náà ti wọlé sí orí ìlà.
Akí wọn káàbọ̀.
Ẹ akí wọn káàbọ̀. Adèkí Ájíà Princess Ramot Adépéjú pé wọ́n káàbọ̀ sórí ètò. Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́, akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Akí wọn.
Tó ẹ̀yin alára wa, ibi tí à ń lọ lórí ètò yìí, ọ̀nà kan ni, ṣùgbọ́n tó pín sí bí ọ̀nà mẹ́ta. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ń jò ní lórí ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun. Lẹ́yìn ìgbà yẹn tí wọ́n sọ pé àwọn Àmọ̀tẹ́kùn wọ́n ṣekú pa àwọn èèyàn kan tí ròyìn yẹn gbòde kan. Ibi tí mò ń bọ̀, ọ̀rọ̀ insecurity ni o, àti ọ̀nà tí ó gbà láti padà tó wá lọ́mọ́ ọ̀rọ̀ Mohbad. Ayégbèǹgbẹ̀ṣẹ̀ rántí arábìnrin tí wọ́n sọ pé ó jẹ́ òṣìṣẹ́ Arise TV tí wọ́n láwọn adigunjalè pa? Bó ti jẹ́ pé ìròyìn yẹn pín sọ́nà méjì.
Arántí, arántí, arántí.
Ìròyìn pé wọ́n pa ni akọ́kọ́ gbọ́. Bọ̀ later la tó padà gbọ́ pé àwọn olè wọnú apartment wọn. Pé ṣùgbọ́n wọ́n ti lọ́dọ̀ rẹ̀. Ṣé wọ́n tiẹ̀ lu bẹ́ẹ̀lẹ̀ ní àbí kí náà ló ṣe?
Wọ́n ló bẹ́ẹ̀lẹ̀ ni.
Ló fi kú. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ní ọwọ́ ti tẹ bóyá 8 àbí 12 nínú àwọn tó wá ṣiṣẹ́ yẹn báyìí? Ẹ mọ̀ ibi tá à ń lọ, ibi tọ́rọ̀ yẹn ti ní í ṣe pẹ̀lú ikú Mohbad, ibẹ̀ ni mo fẹ́ padà parí ọ̀rọ̀ yẹn sí. Bá a ṣe ń sọ̀rọ̀ ìsìn, bóyá 8 ní àbí 12, wọ́n lọ́wọ́ ti tẹ̀ wọ́n báyìí. Ọjọ́ wo ni wọ́n sì lọ digunjalè?
Kò tí ì tóṣù kan.
Kódà kò tó sẹ́ méjì báyìí, ọwọ́ ti tẹ̀ wọ́n. À ń padà bọ̀ lórí ẹ̀ náà. Lórí ọ̀rọ̀ tí ó ṣe Àmọ̀tẹ́kùn kò ṣe Àmọ̀tẹ́kùn, ìròyìn kan jáde nípa tìpínlẹ̀ Ọ̀ṣun tó ń béèrè pé ṣé lóòótọ́ ni pé agbénipa wọ́n kọlu ẹni tó jẹ́ ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun? Iléeṣẹ́ ọlọ́pàá ní ẹ̀rí kankan ò sí láti fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n ní ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n ló kàn ń fi ọ̀rọ̀ yẹn parọ́ lásán kán lè bá àròpé nǹkan fẹ́ ṣe ni. Ìròyìn kan wá jáde tó sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní wọ́n ti ní irọ́ tí ó jìnnà sí òótọ́. Òun ní ọ̀rọ̀ tí wọ́n ní ẹni tó jẹ́ ọ̀gá àgbà àwọn Àmọ̀tẹ́kùn, Isaac Ọmọyẹlé, tó fi pariwo pé àwọn agbénipa kan fẹ́ gba ẹ̀mí òun. Wọ́n ní káwọn èèyàn mọ̀ dá lóhùn o. Àwọn ọlọ́pàá ní kò sí ẹ̀rí kankan fún wọ́n ní kò sí òótọ́ kankan nínú awuyewuye wípé àwọn kan lọ ṣe ìkọlù sí Isaac Ọmọyẹlé tó jẹ́ ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀ṣun láti gbẹ̀mí ẹ̀. Ẹni tó jẹ́ akọ̀ròyìn fáwọn BBC, òun ni ó kàn sí ọ́fíìsì àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun. Níbẹ̀ sì ni ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ náà, Abíọ́dún Ọ̀jẹ́lábí, ló ti fìdí ẹ̀ múlẹ̀ pé kò sí nǹkan tó jọ pé àwọn agbénipa kan wọ́n fẹ́ lọ gbẹ̀mí Isaac Ọmọyẹlé. Wọ́n ní bí ìgbà tí ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn tọkàn mú lámbà lẹ̀ pé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yẹn ṣe fẹ́ rí o. Ọ̀jẹ́lábí tẹ̀síwájú pé nínú ìwádìí tí àwọn tán jẹ́ ọlọ́pàá ṣe, wọ́n ní kò sí ẹnìkankan tó lè fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní agbègbè tí wọ́n níṣẹ̀lẹ̀ náà ti wáyé títí dàsìkò yìí. Ó ní àwọn rí nǹkan tí ọ̀gá Àmọ̀tẹ́kùn ṣe bí ẹni tó jẹ́ pé ó kàn mọ̀ọ́mọ̀ fẹ́ da omi àlàáfíà ìpínlẹ̀ náà rú ni, àti pé láti kó ìpayà báwọn olùgbé ìpínlẹ̀ náà. Ọ̀jẹ́lábí ó tẹ̀síwájú pé ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ Isaac Ọmọyẹlé, ó ní kò mọ ọ̀nà odò mọ́, ó wá fẹ́ ó fẹ́ dà sí wúrú àti wàsà.
Wọ́n ní ìyẹn ló fi wúrú wà tí ò bá ojú mu tí ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn yìí tó wù. Wọ́n ní kò dáa, tó sì lòdì sí àgbékalẹ̀ ètò ààbò orílẹ̀-èdè wa gan. Ǹjẹ́ ẹ mọ̀ pé ó tún tẹ̀síwájú láti jẹ́ kí àwọn akọ̀ròyìn kí wọ́n rí ọkọ̀ tí ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn náà sọ pé àwọn agbanipa náà wọ́n da ìbọn bò, ṣùgbọ́n nípa tí adé ibi ọkọ̀ náà, wọ́n rí i pé kò sí ojú ìbọn kankan ní ara rẹ̀. Ọ̀jẹ̀lábí ó ní di àsìkò tí òun bá àwọn oníròyìn sọ̀rọ̀ yìí, àwọn kò tí ì rí Isaac Ọmọyẹlé, bẹ́ẹ̀ ni àwọn kò tí ì mọ ilé ìwòsàn tó sọ wípé òun wà títí dìgbà tí wọ́n ń sọ̀rọ̀. Ṣùgbọ́n ìwádìí àwọn wọn ló tó tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ náà. Ọ̀jẹ̀lábí wá rọ gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun láti fi ọkàn wọn balẹ̀, kí oníkálukú kí wọ́n lọ síbi iṣẹ́ òòjọ́ wọn pẹ̀lú àlàáfíà. Ó ní àwọn ti kàn sí ìlú Akínlàlú láti tún fi wọ́n lọ́kàn balẹ̀ pé kò ní séwu, kò dẹ̀ ní sí wàhálà, àwọn fi wọ́n lọ́kàn balẹ̀. Ọ̀gá àgbà ọlọ́pàá Nàìjíríà ti ní kí wọ́n lọ ti gbogbo ọ́fíìsì Àmọ̀tẹ́kùn pa nípínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn tí àwọn afurasí agbénipa tí wọ́n rọ̀jò ìbọn lé ọ̀gá wọn lórí. Ìyẹn nìròyìn tó kọ́kọ́ jáde, ṣùgbọ́n ọlọ́pàá náà ti padà ṣèwádìí, àwọn rí i pé kò sí nǹkan tó jọ. Ní tó fa ìròyìn yẹn ni pé ọ̀gá àgbà àwọn Àmọ̀tẹ́kùn ó pariwo jáde pé àwọn agbénipa wọ́n fẹ́ gbẹ̀mí òun kíákíá kíákíá. Ìwádìí àwọn ọlọ́pàá ó bẹ̀rẹ̀ lójú ẹsẹ̀. Arábìnrin tí wọ́n sọ pé àwọn ò lè wọnú kọ́ńpáǹdì wọn, ìgbà tá a ti kọ́kọ́ gbọ́ròyìn yẹn, ǹjẹ́ òṣìṣẹ́ àwọn Arise TV kan náà pé?
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n lọ́ọ̀yà Sómi Mádàgò.
Ó tún jẹ́ agbẹjọ́rò, ṣùgbọ́n ìkan náà àwọn pìrìsẹ́ńtà Arise TV ni. Níta kọ́ gbọ́ ni pé wọ́n pa, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí la tún gbọ́ pé wọ́n ní àwọn ò lè wọnú inú kọ́ńpáǹdì ilé wọn. Wọ́n ní wọn àti ìdọ́dọ̀ rẹ̀ gan tó fi bẹ́ẹ̀lẹ̀ pé yẹn ló fa ikú tó kú. Bọ̀ kókó tó wà ń bẹ̀ ni pé wọ́n ní ìkan lára àwọn fúláàtì tí wọ́n wọ̀, fóònù tí wọ́n gbà lọ́wọ́ ìkan nínú wọn, Òun náà fi track wọn tí wọ́n fi mú púpọ̀ nínú àwọn tó jalè yẹn.
náà fi track wọn.
Ibi tá a fẹ́ yà sí lórí ètò òun ni pé kò tí ì ju nǹkan bí ọ̀sẹ̀ 2 lọ tá a gbọ́ pé àwọn olè wọnú ilé àwọn tá à ń sọ yìí. Arábìnrin yẹn kú. Àwọn táwọn olè lọ bá nu ilé gan, mi ò rò pé wọ́n kú, wọ́n kàn gba àwọn Nǹkan ìní wọn ni wọ́n gbà.
nǹkan ìní wọn.
Kò tí ì ju ọ̀sẹ̀ 2 lọ, ọlọ́pàá ṣèwádìí, wọ́n sì mú àwọn tó ṣiṣẹ́. Ikú tó pa Mohbad, báwọn kan ṣe ń sọ pé kò lọ́wọ́ ìjọba nù, làwọn kan sọ pé tí ò bá ní ọwọ́ ìjọba nù ni tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ wọ́n á ṣe. Àwọn tó wá jalè, ẹnìkan kan ò rí wọn tí wọ́n fi dé, tí wọ́n fi lọ. Àwọn tó ń bẹ nínú ilé Mohbad, gbogbo èèyàn ló dá wọn mọ̀ títí dìsìn, wọn sì mú wọn. Èwo ni ká wá sọ pé bóyá ó ní wéètì jù nínú ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ? Àwọn kan ní ẹ má jẹ́ àparọ́ tanra wa jẹ, kò lọ́wọ́ ìjọba nú, kò dẹ̀ lọ́wọ́ àwọn alágbára nú, àmọ́ wọn mú àwọn pípù yìí. Àmọ́ wọn ṣe nǹkan àwọn olè tó wá jalè, kò sẹ́ni tó dá wọn mọ̀ tẹ́lẹ̀ àfìgbà tí wọ́n tó rí wọn mú. Tán fi wá, tán fi lọ, èèyàn ò dá wọn mọ̀. Fóònù tí wọ́n gbà náà fi tíráàkì wọn tán fi rí wọn mú. Àwọn tó wà pẹ̀lú Mohbad, wọ́n ń dákọ̀ Dàrúṣà, Wùmí wà ń bẹ̀, Àdúrà wà ń bẹ̀.
Àwọn àdàkọ àdúrà, ẹja sọ fún àdàkọ àdúrà.
Ẹ̀ ṣùgbọ́n wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀.
Ṣùgbọ́n wọn dárúkọ ẹ̀. Ok.
Bàbá rẹ̀ ò dárúkọ rẹ̀, pàdúrà wà ń bẹ̀.
Ọ̀dà tí bàbá rẹ̀ bá dé dárúkọ ẹ̀.
Bàbá rẹ̀ gan ló ń dákọ.
Tí bàbá rẹ̀ bá dé dárúkọ ẹ̀, àwọn èèyàn mọ̀ pé ó wà ń bẹ̀. Now wọ́n pé DJ Bami àbí nǹkan.
DJ Bami.
Lifestyle àbí nǹkan méjì ẹ̀ mọ́rúkọ àwọn. Now a mọ̀ pọ̀lọpọ̀ àwọn tó wà ń bẹ̀ tá a sì dá wọn mọ̀, ṣùgbọ́n ọlọ́pàá ò lọ kó wọn. Wọ́n sì láwọn èèyàn kankan ò sí ń bẹ̀. Ikú Mohbad ti lé lọ́dún 2, a sì mọ àwọn tó dúró tì í tó fi kú, a mọ àwọn tí wọ́n lè sọ fún wa pé nǹkan báyìí ló ṣe. Ṣé ẹ̀mí tí ń bẹ lára Mohbad ṣó yàtọ̀ sí ti arábìnrin ta ló kù yẹn ni? Ṣé bí ẹ̀mí kan náà ló wà?
Tá a bá ní àfojú inú wò, ṣáàṣì lè sọ pé síbẹ̀síbẹ̀ ikú Mohbad kò lówó alágbára nù. Tẹ́lómi bá kú, ẹ wọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn wọn àti ìpa o, ó kàn pariwo pé àwọn agbénipa fẹ́ pa òun. Àwọn ọlọ́pàá ti ṣèwádìí, wọ́n dẹ̀ láwọn rí i pé lámbà ló fi ilẹ̀ pé ẹnìkan kò lè káàkiri. Òṣìṣẹ́ Arise TV tó kú, wọ́n pa gan, ó ti kú kó tó di pé wọ́n dọ́dọ̀ ẹni.
Ẹ ṣeun.
Síbẹ̀síbẹ̀ ní kíákíákíá, àṣé lóòótọ́ ni pé tọ́lọ́pàá bá fẹ́ ṣèwádìí, wọ́n máa ṣe, wọ́n dẹ̀ máa mú kókó ọ̀rọ̀ yẹn jáde. Ẹ wá jẹ́ abira wa léèrè, àyè gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣé a sì máa tó sórí wípé lóòótọ́ ọ̀rọ̀ ikú Mohbad kò lówó alágbára nú? Tó bá wá jẹ́ pé ìdáhùn tá a padà gẹ́ẹ̀tì náà ni wípé kò lówó alágbára nú, àwọn olè tó lọ jalè tó sì ṣe Arise TV fi kú, ẹnìkan kò dá wọn mọ̀, ọlọ́pàá sì wá wọn jáde. Àwọn tó wà pẹ̀lú Mohbad lásìkò ìgbà tó kú, gbogbo èèyàn ló dá wọn mọ̀, ẹnìkan kan ò sì mú wọn. Ṣé ká sì maintain wípé ìjọba ò lọ́wọ́ nínú ẹ̀, sórí ẹ̀ náà la ṣe máa wà, àbí ká sọ pé ìjọba àbáwọn alágbára kan bẹ́ẹ̀ wọn mọ̀mọ́ mú wọn ni? Ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ àgbéyẹ̀wò fún tọ̀sán yìí.
Ẹ ṣeun, Aláàjì.
Akí Mr. Ṣeun látàgègè rẹ̀, káàbọ̀ sórí ètò. Adẹ̀kí ẹlẹ́gbọ̀n àgbà káàbọ̀, wọn là kú ọlá Jímọ̀ ní ọ̀gẹ́jẹ̀ náà pàdé yín Jímọ̀.
Àwọn ẹ̀wọ̀n pàdé mi, tó bá já wọn ní.
Wọ́n pàdé Ibẹ̀ ilé ẹ̀ lọ ni.
pàdé mi. Ẹ̀ tó wá já wọn.
Ó mì pẹ́ ẹ̀jọ́ lọ nìyẹn.
Àwọn pàdé mi.
Akí sábàjà náà pé wọ́n káàbọ̀ sórí ètò.
Lẹ́ẹ̀kan sí ẹ, akí mọ́mi wa Mrs ìyáàfin Monique Akínpẹ̀lú, mo tún kí wọn dáadáa torí tèmi yé mi tí máa ti kí wọn.
Torí kíkí ọ̀fẹ́ yé mi mọ́ o.
Tèmi yé mi torí pé ìbejì wọ́n ní ìbejì lọ́wọ́, ìbejì sì làwa náà.
Lẹ́yìn náà ọ̀dà bọ̀tì kan yàtọ̀ sí kan ṣá.
Aláàjì, ẹja máa bẹ́tò lọ torí DNA tí ọjọ́ kan ní. Aláàjì, bí tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé àwọn agbófinró, àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo àlá máa ń sọ pé aláwọn ọlọ́pàá gidi nínú wọn, àti láwọn karambara nínú wọn, àwọn tí wọn ò wúlò, tí wọn ò jámọ́ èèyàn á ní nínú wọn. Tí wọ́n bá ní pé ọlọ́pàá Nàìjíríà ń ṣiṣẹ́, ikú tó máa fẹ́ ṣe iṣẹ́ ọlọ́pàá Nàìjíríà, wọ́n máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Princess Timi látàbújẹ́, káàbọ̀.
Wọ́n máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Tọ́lẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ ṣe ìdàkejì náà ni wọ́n máa ṣe bí wọ́n á ṣe ṣe. Ó ní fídíò VDM kan tí mo wò, mo mọ̀ pé tí máa sọ ọ̀pọ̀lọpọ̀ náà ti wò, tí arábìnrin tí ọkọ ẹ̀ wà nínú Progressive Union kan, àwọn Ìgbò ni. Tí ọ̀rẹ́ ẹ̀ tó wá fi ọ̀rọ̀ ilẹ̀ lọ ipò mọ́ pé àwọn èèyàn mọ̀ nínú community wọn, nínú association wọn, pé kóbó ń ta ilẹ̀ onílẹ̀ kan. Mi ò bóyá wo fídíò yìí. Tí arákùnrin yẹn bá ta ilẹ̀, tó bá wá báyà fún ilẹ̀ yẹn, tí àwọn tó máa ra ilẹ̀ yẹn wọ́n wá látàrí pé wọ́n máa arákùnrin ó ní vice chairman ẹgbẹ́ wọn, ó dẹ̀ máa báyà lọ sórí ilẹ̀, ó dẹ̀ pẹ́ tó nílẹ̀ lọ́la inú kan tó lò ní o. Ó mọ ẹni tó nílẹ̀.
Ẹ tó nílẹ̀ gangan gangan gangan.
àtọ́ tó máa ra lẹ̀. Òun dẹ̀ jẹ́ òun ló ń wá láàrin, ó dẹ̀ ká méjèèjì ilẹ̀ rèé o, ẹni tẹ́ fẹ́ ra lẹ̀, ẹni tó nílẹ̀ ni wọ́n dẹ̀ sọ̀rọ̀ owó.
Ìyẹn ni pé ẹni tó nílẹ̀ dúró, ẹni tó fẹ́ ra lẹ̀ dúró.
Ẹni tó fẹ́ ra lẹ̀ dúró, ẹni tó dẹ̀ mú ẹni tó fẹ́ ra lẹ̀ wá náà dúró. Wọ́n dẹ̀ kó lẹ̀ fún ẹni tí ó mú wọn, ẹni tí ó mú wọn wá. Ìyẹn dẹ̀ wí pé sọfàtẹ́ tó nílẹ̀ náà ti wà ń bì, ó yá, gba owó lẹ̀ o.
Fúnra rẹ̀.
Kó document fún ọ. Òun dẹ̀ sọ pé à òun ò kó document dání torí òun mọ̀ pé Ìyẹn tó nílẹ̀ tó fẹ́ talẹ̀.
Ìyẹn ẹni tó fẹ́ talẹ̀. Tó fẹ́ talẹ̀ gangan.
Òun ò kó dání nígbà tó ń rò bóyá pé wọ́n kàn wá wọlé wo ni ó dá o. Ọ̀rẹ́ òun ló mú yín wá, ọ̀rẹ́ ọ̀rẹ́ àti kékeré làwọn tó ń bá lọ.
Kò lè dáhùn.
Òun ó kó document wá, òun ò ní da ọ̀rẹ́ tí ó mú yín wá lálẹ́ wá.
Ìyẹn ẹni tó fẹ́ talẹ̀ ló ń sọ̀rọ̀.
Ìyẹn ẹni tó fẹ́ talẹ̀ ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wọ́n yanjú gbogbo ẹ̀, àwọn tó fẹ́ ralẹ̀ kó wọlé wọn lọ. Ọ̀sẹ̀ kìíní lọ, ìkejì, kẹta lọ.
Ah, ìjọ ẹ̀ kó ẹ̀ kó ju ọjọ́ kejì lọ.
Ọ̀rẹ́ gan wá ń pè fún ìwé ilẹ̀. Ẹ tó talẹ̀ tí ń dọwọ́rú Nígbà tó wáyá ló sọ pé ó dà o, kó wá bá òun ní hòtẹ́ẹ̀ báyìí báyìí, kó wá gba ìwé ilẹ̀ yẹn.
Ìyẹn ṣẹ́ tó ralẹ̀?
Ìyẹn ẹ tó mú àwọn buyer, vice chairman tó máwọn tó ralẹ̀ wá jẹ́ pé Intermediary.
Ẹ̀ tó dàbí intermediary. Ok, ọwọ́ àpẹta ni.
Ó pe ẹ tó nílẹ̀ pé document ìwé ilẹ̀ ń kọ́, àwọn tó ralẹ̀ wọ́n ti mẹ́jọ lọ police station.
Ta ló wá ní kó wá pàdé òun ló tẹ̀?
Ẹ tó nílẹ̀.
Ó wá ní kí
Kí intermediary wá pàdé ohun tó jọ rẹ̀ pé ọ̀rẹ́ mi wá torí pé òun busy, Ìwé ilẹ̀.
Ok, wá gbà níbi báyìí. Ok.
Bí yẹn ṣàṣe lọ nìyẹn tí wọ́n rí àpadàbọ̀ ẹ̀ mọ́. Ìyàwó pé kò kí ń gbé kọ̀ bọ̀, ó ń chat.
Fóònù ẹ̀ sì ring.
Fóònù ẹ̀ ní wọ́n dẹ̀ ń reply, ó ń reply pé báyìí báyìí báyìí, ibi báyìí ló ń wà. Ọ̀nà ló ní kíyàwó sọ fún ẹ tó jẹ́ chairman ẹgbẹ́ tí wọ́n ń ṣe, chairman ẹgbẹ́ yẹn àti ìyàwó ẹni ẹ intermediary yẹn ló lọ sí police station pé àbáyá báyìí ṣẹlẹ̀ o. Báwọn ṣe lead lọ sí ibi tí wọ́n send message sí pé ibi táwọn wà. Nígbà táwọn máa dé bí aláàjì, wọ́n dórí ilẹ̀ yẹn, orí ilẹ̀ ni wọ́n lọ. Ah, wọ́n bá bàbá kan, àgbẹ̀ ni, olú sọ pé kọ́mọ̀dé sàkà ní ibẹ̀ yẹn wípé wọ́n yìnbọn ń bẹ̀ lánàá o. Ṣùgbọ́n àtẹ̀yìnbọn ń bẹ̀, mọ́tò kan wá padà kọjá, ṣùgbọ́n òun take picture plate number mọ́tò yẹn nígbà tí mọ́tò yẹn lọ tán. Nígbà tó ṣáà súnmọ́ bẹ́ẹ̀, wọ́n rí bàtà méjì lẹ̀lẹ̀. Níyàwó intermediary sọ pé, "Ah, bàtà ọkọ òun lélẹ́yìí." Ìyàwó intermediary ní bàtà ọkọ lélẹ̀. Nígbà tó máa mú bàtà, wọ́n lọ bá àgbẹ̀ yẹn pé bàbá wọ́n ṣàyìnbọn bẹ̀ igbá kan àwò kan. Alájẹmí tí ń tòótọ́, wọ́n mú plate number yẹn. Ọlọ́run ló ní kí farmer yẹn kó take picture plate number mọ́tò. Plate number mọ́tò ni wọ́n track. Alájẹmí àti máa track plate number mọ́tò, ẹni tó ní ilẹ̀ tó ní kí intermediary wá gba document ilẹ̀, wọ́n track ẹ̀, òun ló ní mọ́tò. Ní kékeré ìgbà tó máa mú wọn Bẹ́ẹ̀ ni, ní kékeré ìgbà tó máa mú wọn, òun àti girlfriend ẹ̀, wọ́n ti gather ara wọn bọ́n ṣe máa travel out.
Ẹni tó nílẹ̀ gangan.
Wọ́n ti pa man tẹnu kó Wọ́n ti
Intermediary. Ẹ bọ̀, ṣé intermediary ló ralẹ̀ ni?
Wọ́n ti pa, wọ́n ti pa. Nígbà tó máa lọ mú wọn àti girlfriend àtòun, wọ́n bá ìbọn gbogbo ẹ̀ lọ. Kí wọ́n mú fẹ́ fàjáde, aláàjì, ni pé àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ń bẹ̀ yẹn.
Wọ́n sì get ẹ̀ tó ṣiṣẹ́ burúkú yẹn.
Wọ́n dẹ̀ track wọn, track wọ́n, dẹ̀ get ẹ̀ tó ṣe burúkú yẹn.
Ibi tẹ́ ń gbọ́rọ̀ bọ̀ gan nìyẹn.
Ibi tí mo gbọ́rọ̀ bọ̀ tí VDM fi sọ wípé òun kí àwọn ọlọ́pàá kú iṣẹ́, ìpè farmer yẹn kọ́ dẹ̀ bóun wà, òun fẹ́ fún ní owó tó tí farmer fi lè rántí pé wọ́n yìnbọn, mọ́tò dẹ̀ tún kọjá, ó dẹ̀ take plate number mọ́tò, ó take picture ẹ̀. Farmer yẹn ló ràn wọ́n lọ́wọ́ tó fi lè get wọn.
At the end, Wọ́n rí pẹ́ńtó ní mọ́tò ló ṣiṣẹ́ burúkú yẹn.
At the end. Bẹ́ẹ̀ni, ìyẹn bẹ́ẹ̀ Aláàjì. Ìkejì, ẹ wo ìròyìn tẹ́ ẹ̀ka jáde ti Ọ̀ṣun State, Àmọ̀tẹ́kùn.
Nípa àwọn Àmọ̀tẹ́kùn.
Ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn pé àwọn agbénipa, àwọn ajínigbé, àwọn ọlọ́pàá dẹ̀ tún lọ ṣe investigation pàápàá. Wọ́n Dẹ́rù tún pé irọ́ ló ń pa, nítorí pé àwọn ọlọ́pàá ṣiṣẹ́ níbẹ̀.
Ibẹ̀ náà ti rí pé irọ́ ló ń pa.
Ẹ jẹ́ ká wo ti lọ́yà Sómi náà ti Arise TV. Alhaji, nígbà tí news jáde gbà yẹn, tèmi gan wo Arise TV, ohun tí mo rí ni "Justice for lawyer Somi, justice for lawyer Somi." Ah, wọ́n á wọ pé justice of Mohbad gan, àmọ́ tí ì rí ibi tó ń lọ.
tó tiẹ̀ jẹ́ tí Tó tún ti pẹ́.
Àmọ́ tí nìkan kan Mohbad gan mà ti fẹ̀ lójú, ó ti di iṣu ata yanranyanran ẹ̀yà skata ó ti ah. Alhaji, ńgbà tí mo wá wo news ìjọ kan, Ọlọ́run ló ní kí n rí news yẹn o. Ọ̀gá ọlọ́pàá pátápátá ni wọ́n interview l'Àbújá.
Ẹni tó jọ̀gá ọlọ́pàá pátápátá.
Ó dẹ̀ ló sọ wípé àwọn ṣiṣẹ́ wọn bí iṣẹ́, bí wọ́n ṣe rédíò àwọn báyìí làwọn ti dé apartment yẹn, wípé lóòótọ́ àwọn olè ti ń jà ní àdúgbò yẹn tipẹ́tipẹ́, bọ̀ àwọn tó ṣọṣẹ́ ní ọjọ́ yẹn, wọn ò tí ì dé apartment tí lady yẹn wà, ṣùgbọ́n torí ẹ̀rù ló ṣe fò, ló ṣe jábọ́ pé bóyá kò wọ́n escape.
pé
Àwọn dẹ̀ try agbára àwọn, ṣùgbọ́n Ọlọ́run ní pé bá a ṣe rí nìyẹn. Kí ọmọ fẹ́ fàjáde náà nínú ìtẹ̀ka, wọ́n ti mú wọn látàrí pé àwọn ọlọ́pàá ṣe iṣẹ́ wọn bí iṣẹ́.
Láwọn tí kò sẹ́ni tó mọ ibi tó wà, wọ́n dẹ̀ get wọn padà.
Ẹ tó dẹ̀ kú Ẹ sọ̀rọ̀ kan pé ṣe bí ẹ tó kú àti Mohbad náà, ṣe bí ikú kan náà nàkọ́ ẹ tó kú yìí kí yẹ kó dájú Mohbad lọ, pé a bá pè lọ́ọ̀yà o, Mohbad lókìkí jùlọ o.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Alhaji, nígbà tí lọ́ọ̀yà yìí kú, Ẹsẹ̀ wo làwọn òbí ẹ̀ gbé? Ṣé irú ẹsẹ̀ tí wọ́n gbé náà ni bàbá Mohbad gbé àti àwọn ẹbí Mohbad? Nígbà tí ọ̀rọ̀ Timothy ṣe, Timothy ṣẹlẹ̀, ṣé wọ́n sọ̀rọ̀ ẹ̀dọ̀rọ̀ ẹbí ni àbí wọ́n gbé lọ sí police station pé àwọn ń wá justice?
Àbí wọ́n sọ́dọ̀rọ̀ àwa náà fẹ́ blow through ikú ọmọ wa.
Bẹ́ẹ̀ ni. Nígbà tọ́rọ̀ Timothy ṣẹlẹ̀, ṣé daddy bàbá Timothy jáde pé òun fẹ́ blow látòrí TikTok?
Ìyàwó gan tó tiẹ̀ jẹ́ kò blow.
Ṣé ìyá jáde pé àwọn fẹ́ blow? Ṣé ìyàwó Timothy jáde pé
Ẹ̀gbọ́n ẹ̀ gan tó jẹ́ pé ẹni tó yẹ kó lé irú ẹ̀ ṣe.
ẹgbẹ́ tó yẹ kó tí wọ́n láwọn máa fún ní ransom gan, ó ní rárá sẹ́ẹ̀, justice làwọn fẹ́.
Ṣe?
Ǹjẹ́ ṣó jáde lórí social media pé òun náà fẹ́ máa handle show? Rárá, kò rí bẹ́ẹ̀. Àwọn lọ́yà sómi náà ní family o. Àwọn aláṣìbí nìkan ni wọ́n ń jáde pé ikú tó pa lọ́yà ni wọ́n ń jáde fún. Ààrẹ bí ẹ̀ kankan kó jáde lórí social media lónìí àbí TikTok lọ́la.
Kò sí.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi wá compare ọ̀rọ̀ Mohbad. Tá a bá wò bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí Mohbad kú, tá a bá follow gbogbo story ẹ̀, ǹjẹ́ ṣé ẹsẹ̀ tó yẹ káwọn bàbá Mohbad gbé ni wọ́n gbé? Rárá. Alájì, nígbà tọ́rọ̀ dẹ̀ tún ń lọ fún àwọn ọlọ́pàá mọ̀ sí, ǹjẹ́ ṣé nǹkan tó yẹ káwọn ẹbí alọ́ba ṣe ni wọ́n ṣe? Rárá. Gbogbo ìgbà tí wọ́n ń lọ coroner inquest tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀, gbogbo ìgbà tó lọ sí coroner inquest tí wọ́n ń lọ tó ń bọ̀, ǹjẹ́ ṣé nǹkan tó yẹ kí wọ́n issue lé lórí, ṣé wọ́n ṣe bẹ́ẹ̀?
Àwọn ibi tẹ̀ ń gbé ọ̀rọ̀ lọ yìí ó tún.
Rárá. Ọ̀rọ̀ tá à ń fà ní ìsìn, ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ pé àwọn tó wà nínú ilé tọ́lọ́kọ ẹsẹ̀ tẹ̀ra, èmi ò mọjọ́ tí mo ti gbọ́ tí bá ṣètò tẹ́ ẹ ṣe ń jọyọ̀ aláàjì.
Ibẹ̀ lẹ ti gbọ́ ẹsẹ̀ tẹ́ra.
Tí mo gbọ́ etc, mo ti gbọ́ primary school, mo ti gbọ́ tipẹ́. Ẹ̀yin náà wà àwọn orúkọ tí wọ́n list jáde wípé látìgbà tí Mohbad ti kú, ǹjẹ́ ṣé sìn ló yẹ ká máa kọ pẹ́tí, ká máa kọ lẹ́tà, ká máa kọ pé àwọn tó wà nínú ilé Mohbad, wọ́n fi bí ọdún 2 wọ́n fi ń pariwo DNA?
Ọkùnrin kan bẹ̀, wọ́n ní chairman local government ní Katsina.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n lọ síbi ìgbéyàwó ìkan náà àwọn ọmọ ajínigbé? Ó yà mí lẹ́nu pé ẹni tó jẹ́ local government chairman
Ó lọ sí ìgbéyàwó àwọn Àwọn tó ń jiyàn gbé.
ní Katsina. Ìkan lára àwọn ọmọ ajínigbé, àwọn bandits.
Alájì.
Ó ṣe wedding, ó sì lọ.
Alájì, báwo lẹ ṣe rí nísìnyí? Mo ti sọ̀rọ̀ kan, yóò sì máa ṣẹlẹ̀, social media ló máa tú àṣírí àwọn tó ń da Nàìjíríà rú.
Ah, ẹ ti sọ̀rọ̀ yẹn ti pẹ́. Mo dẹ̀ rí pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, bó ṣe jẹ́ nìyẹn o.
Ọ̀rọ̀ tí fídíò tí mo sọ, ẹ tó take picture mọ́tò tí wọ́n fi track ebi, social media.
Ọ̀la social media náà ni.
Social media ni mo tú àṣírí wọn lẹ́ẹ̀kọ́. Kí mo bá bọ́ aláàjì, wọ́n lọ coroner inquest fún bí ọdún mélòó, over one year mà ní ìjẹ́sẹ́ issue pé àwọn olówó àánú lé ẹ. Nígbà tí a máa kàrún jáde, aláàjì, lọ́ọ̀yà sómi tí wọ́n pa ẹni kan lára àwọn tó wà nínú ilé tí wọ́n lọ rob tán, mú fóònù ẹ̀ ni wọ́n track.
N tán sọ nìyẹn.
Ǹjẹ́ fóònù Mohbad ibo ló wà títí dòní?
Àwọn yẹn pariwo fún forensic títí ó sú wọn.
A pariwo fún forensic títí títí tí Ǹjẹ́ kí ló stop bàbá Mohbad láti jáde pé káwọn ọlọ́pàá bá wọn kọlù Wùmí, pé kọ́kọ́ arrest Wùmí?
Ó sú ẹni, ó sú anybody, ó sú anybody. Mọ́rẹ̀mí Àjàsọ̀rọ̀, ẹ káàbọ̀ o.
Arrest, ibo ni fóònù Mohbad wà?
Ìyé Èkìtì, ẹ káàbọ̀ o. Senior prophetess Mama J ní àbáwọn kì í o.
Under 12 hours kó wá drop fóònù Mohbad, ìyẹn ò ṣẹlẹ̀ láti ọdún yìí títí di sí i. Àwọn tó wà nínú ilé, ọmọ bíbí inú yín wà ń bẹ̀, ọmọ yín Blessing tó pè yín pé wọ́n ti daddy wọ́n ti pa ẹ̀ka sára, báwo ló ń ṣe mọ̀? Ẹ ní káwọn ọlọ́pàá gbé kí wọ́n investigate ẹ̀ pé báwo ló ṣe pátọ́ bẹ̀ ṣe gùn. Gbogbo eléyìí kò ṣẹlẹ̀. So Alhaji, tá a bá ń fi ọ̀rọ̀ ikú Mohbad wé ti lọ́ọ̀yà Sómi, ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọ̀rọ̀. Tá a bá ń fi ti Mohbad wé ti irú case tí VDM handle, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Pé ó yàtọ̀ síra wọn.
Ó yàtọ̀ síra wọn torí pé àwọn go indirect way ni a lè fi wé ti Timothy. Àwọn ti sọra wọn di social media handler.
Wọn dẹ̀rù pọ̀ fẹ́ rí géènì kankan tí wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n serious
Àwọn ẹbí alọ́ba ti sọra wọn di pé àwọn handle social media. Ẹ wọ́n kan tó ń jà rànà wípé bàbá Mohbad ń pè nìyẹn pé owó social media handler àwọn ń kọ́.
Ah, ẹ̀rí pọ̀rọ̀ yẹn fọ́ ni.
Bàbá ló dẹ̀ ń jáde tá ń sọ kiri pé àwọn èèyàn fòkú ọmọ àwọn pawó.
Ah, ah, ẹ dúró.
Níwà ẹ̀yin ní CEO tẹ́ ẹ̀ fòkú ọmọ pawó.
Ẹ máa ọ̀rọ̀ yẹ òótọ́ màá ní ṣé rí ibi táwọn gan ti máa ń kó bára wọn tá à ń sọ nìyẹn. Wọn bá ti máa bú àwọn èèyàn, Pé wọ́n fòkú ọmọ àwọn pawó since táwọn náà fi ń pa.
Ọmọ pawó. Àwọn gangan ní CEO, kì í ṣe pé since táwọn náà fi ń pa o. Aláìjọba ní sinmi pé àwọn náà darapọ̀ ní àwọn gangan ní CEO, torí nǹkan tẹ́ ẹ lé sílẹ̀ làwọn èèyàn ń tẹ̀lé. Tẹ́ ẹ bá dúró lórí pé ẹ wà police station lónìí, ẹ wà ń bẹ̀ lọ́la, tẹ́ ẹ dúró tẹ́ pé àwọn tó wà nù lé nígbà tó ọmọ yín kú kán bá yín arrest wọn, tẹ́ ẹ dárúkọ ọmọ bíbí ní ìmọ̀ tó wà ń bẹ̀, àwọn yẹn máa support yín. Ṣùgbọ́n pàtàkì ti rí i pé ẹ̀ ń jókòó lórí TikTok lónìí, orí TikTok lọ́la, ẹ̀ ń cash out. Ah, ẹ wá fẹ́ káwọn èèyàn gọra wọn ní ìgbà tó bàbá ti ń cash out lórí oko, àwọn yẹn máa support yín, ẹjọ́ wọn máa cash out ní.
Òun kálukú á rò pé kí ló ṣẹ́kù.
So Alhaji, èmi ní believe pé ìjọba ò mọ̀, ìjọba ò dá ẹjọ́ Mohbad dúró pé àbíjọba wà, àbáwọn alágbára kan wà ń di ẹ̀. Alhaji, máa ṣe máa sọ̀rọ̀ la, kò sí alágbára kankan di ẹ̀. Mohbad ìṣọmọ mínísítà, Mohbad ò kì í ṣe influencer. Mohbad kú tán kí ọ̀pọ̀lọpọ̀ tó mọ Mohbad. Alhaji, Mohbad kú tán kí ọ̀pọ̀lọpọ̀ tó mọ̀. So mi mọ bí ó ti gbà débi pé àwọn gọ́ọ̀mẹ̀ntì máa ń pa àwọn gọ́ọ̀mẹ̀ntì. Alhaji, kò sí alágbára kankan bẹ́ẹ̀. Àwọn ẹbí Alọ́ba ló ti fi òkú Mohbad ṣẹ̀sín kalẹ̀. Ọlọ́run dá ẹ, sorry to use that word, wọ́n ti fi òkú ọmọlọ́mọ ṣẹ̀sín.
Ọ̀rọ̀ sọ́rí ò tiẹ̀ sí bẹ́ẹ̀.
Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá bí Timothy ní Nàìjíríà náà ti pa.
Ẹ̀yin tó obìnrin tó sì kú yìí.
Obìnrin tó kú ẹbí nu ẹbí Nàìjíríà Àdẹ̀múrú ẹsẹ̀ tí wọ́n gbé lórí ẹ̀.
Nàìjíríà náà ni. Àwọn ọlọ́pàá tó dẹ̀ ń ṣiṣẹ́, ọlọ́pàá náà lọ́lọ́pàá ń jẹ́.
Ìṣe wọ́n láwọn àwọn ọlọ́pàá náà ló kéré ọlọ́pàá tó kọ́ láti Amẹ́ríkà.
Ṣé pé tẹ̀ ń sọ ni pé ẹbí ni ò serious?
Àbá ti UK. Àwọn ẹbí ni ò serious, Alhaji. Ok, Alhaji, kẹ́ ẹ jọ́gọ̀ ọlọ́pàá ibi tẹ́ ẹ jókòó sí lọ́fíìsì. Ìyá Mohbad sọ̀rọ̀ lónìí pé bàbá Mohbad rán Prime Boy kó wá gún ọmọ pa. Ìyá Mohbad sọ̀rọ̀ lọ́la wípé ẹ lọ bí jòsí, òun kọ́ ló bí Mohbad.
Ìyẹn ló ti yàtọ̀.
Alhaji, ṣe ń gbọ́ Ìyábọ̀ Òjó, àwọn náà ń ṣe tiwọn, wọ́n ń bú Mohbad, bàbá Mohbad. Wùmí náà ń sọ tiẹ̀ báyìí kásá báyìí káwọ́ ni pé bàbá tẹ bá mọ̀ tó tẹ bá mọ̀ wọn ni ẹ lè kópa wọn. Tí àbádà bá sọ tiẹ̀, DNA. So Alhaji, èwo gangan ni kọ́gàn ọlọ́pàá ṣiṣẹ́ lé lórí?
Ẹlòmíì kan fẹ́ sùn pé
Èwo ni kọ́gàn ọlọ́pàá ṣiṣẹ́ lé lórí?
A fẹ́ béèrè pé tẹ́ bá ṣe tán.
Ṣùgbọ́n kálẹ̀ dúró lórí pé ta ló pa Mohbad, àwọn tó dẹ̀ wà nílé Mohbad, tó jẹ́ pé nǹkan tí bàbá dúró lé lórí nígbà tí Mohbad ti kú nìyẹn, a ti máa rí òkodoro ọ̀rọ̀.
Ẹ pè mí. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà tiẹ̀ dùn.
A ti máa rí òkodoro ọ̀rọ̀, torí tẹ bá ń sọ pé ẹ̀ ń dárúkọ àwọn èèyàn ní ìsìn, tẹ́ ẹ̀ ń dárúkọ Prime Boy, kí ló tẹ́ ẹ̀ dárúkọ Naira Marley àti Sam Larry? Torí àwọn yẹn pariwo wọn níbẹ̀rẹ̀ fáwọn nípa Mohbad, ṣùgbọ́n ní ìsìn ẹ̀ dárúkọ àwọn yẹn mọ́. So níbo lọ́gọ́ ọlọ́pàá gan ti fẹ́ bẹ̀rẹ̀ ẹjọ́ Mohbad nígbà tí ẹbí bá mélèé wá lónìí, ìyàwó mélèé wá lọ́la, ìyàwó Mohbad mélèé wá lọ́túnla?
Wọ́n wá rò pé ewu gan làwọn fẹ́ gbọ́.
Èwo làwọn fẹ́ gbọ́? So ọlọ́pàá dísáì pé ẹ lọ yanjú ẹ̀ nínú ẹbí yín. Pé wọ́n tí Timothy family wọn support ara wọn under one voice wípé ta ló pa Timothy, àwọn fẹ́ justice fún. Ṣùgbọ́n ní tọ̀dọ̀ àwọn Mohbad, mi ò rírú ti ìdílé Alọ́ba rí. Bàbá pariwo justice, ìyá Mohbad ò máa pariwo justice.
In fact, òun gan tiẹ̀ tó wá fẹ́ aṣọ náà ohun tí ò pariwo Ohun tí ò pariwo justice gan, ó tó wá fẹ́ bẹ́ẹ̀.
Àbúrò Mohbad máa pariwo justice. Ẹgbẹ́ Mohbad máa pariwo justice.
Ó fẹ́ better gan.
Ìyàwó tó bí wọn fún máa pariwo justice, ìyàwó Timothy máa pariwo justice. Ṣe rí pé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, Alájì?
Ìyàwó ẹ̀ ń pariwo, bàbá ẹ̀ ń pariwo, ìyá ẹ̀ ń pariwo, ẹ̀gbọ́n ẹ̀ ń pariwo.
Bàbá ẹ̀ ń pariwo, ìyá ń pariwo, so kò í ṣe Àwọn alágbára kan wà lórí ọ̀rọ̀ Mohbad. Àwọn ẹbí Mohbad ló ti sọ òkú ọmọ wọn di òkú ẹ̀sìn. Ẹ fòkú ọmọ wọn ṣẹ̀sìn, torí àwọn èèyàn bí lè pé téèyàn bá kú tó bá bò mọ́lẹ̀, á ti fi lè bò láṣìírí nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ ibi tí ojú orí ẹ̀ wà, ṣùgbọ́n ọmọ tí wọ́n wà ń bẹ̀ ní mọ́. Ẹ wo ọ̀rọ̀ kan tó jáde wà kan tí ẹnìkan tó wà ní anti justice sọ pé bàbá ló máa ń wo ọmọ ní every 3 3 days. Tó bá jẹ́ òótọ́ ni, tí bàbá ò bá rìn sírù sàkání yẹn, wọn ní sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn jáde. Òní àwọn ilé àbúbàbà ọlá àwọn tó àbúbàbà ẹja bíra olórí aláàjì, ṣé bàbá Mohbad lọmọ wọn akọ́kọ́ kú ni? Lọ́ra sómi ṣe bó náà ní bàbá láyé, ebi Timothy ní bàbá láyé. Àwọn òṣèré máa bú bàbá àwọn yẹn náà báyìí kàṣà báyìí káwòdì. Ó ṣe jẹ́ bàbá Mohbad di ká tó sara wọ́n sọ̀rọ̀ àwọn di celebrity overnight.
Ó dẹ̀ ṣe ní bàbá náà ni wọ́n níyà láwọn kan sọ.
So Aláàjì, èmi ò believe pé alágbára kankan wà lórí ọ̀rọ̀ Mohbad. Kò sí alágbára kankan lórí ọ̀rọ̀ Mohbad, àfi tí wọ́n fẹ́ tarnish orúkọ àwọn alágbára ẹni ní máa sú èèyàn.
So ìyẹn ni pé ara ọ̀dọ̀ àwọn òbí gan ni kéèyàn fojú sí.
Àwọn òbí ní, àwọn òbí ló ní problem. Àwọn Alọ́ba family ló ní problem. Ó kẹ́yìn náà wò nísìn, Ẹ wo write up tí wọ́n ti sàn wọ́n ṣe jáde tí wọ́n dárúkọ Prime Boy. Ǹjẹ́ ṣé Prime Boy wà nílé níjọ́ tó ọmọ wọn kú?
Àwọn àdàbí pé tó bá yẹ kán lé mú gan wọn.
Ǹjẹ́ ṣé Prime Boy wà nílé? Sọ ibi tó yẹ kán gbọ́rọ̀ lọ, wọn à gbọ́rọ̀ lọ. Eré làwọn gan fi òkú ọmọ wọn ṣe. Ibi tó máa gbà tó máa cash out. Ókè, kí ló dé tí wọ́n lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ́? Kí ló dé tí wọ́n wá sí QH Radio mọ́? Ibi tó máa ti rí i pé òótọ́ ọ̀rọ̀ ti ń jáde sí wọn lára, bàbá ò kì í yọjú síbẹ̀. Ẹni tí wọ́n ń grant ní interview, ẹ̀yin náà wà dé tó ń jókòó lórí TikTok live tẹ́yìn náà ń sọ̀rọ̀.
Ẹnìkan ló dùn àwọn pé ẹnìkan ní bàbá wáyé tó jẹ́ pé ẹ̀yin lè máa ń fáwọn èèyàn ní update, etí pé kò yẹ kẹ́ ẹ di host.
Kí ló tọ́ sí bàbá lẹ́nu láti máa sọ lórí TikTok live? Ṣáà ló yẹ ká máa host, ká máa fẹ́ràn lọ bí lórí òkú ọmọ wọn?
Kò yẹ, kò yẹ.
Ẹ wá sòkú ọmọdé ẹni pé òkú tó bá tẹ̀ jókòó àbúrò yín gan, ó kú díẹ̀ káàtó. Lọ́sọ̀ máa sọ pé mi ò like, mi kì í pé mi ò mo wéètì bàbá Mohbad àti bẹ́ẹ̀ pẹ́pẹ́ mi ò like wá wọn. Bàbá ọmọ òkè kú kí bàbá máa jáde lórí social media lónìí, jáde lọ́la. Àtìgbà tẹ́mi ti dislike bàbá Mohbad, kẹ́ ẹ mọ́ lọ grant interview ní TVC lónìí, Arise lọ́la, eléyìí lọ́túnla, radio station lónìí. Kí ló dé? Ẹ kì í ṣe sẹ́lẹ̀bí tó bá pè yín gan kẹ́ ẹ wá, kò yẹ kẹ́ ẹ yọjú, ó yẹ kẹ́ ẹ ràn yàn lọ ni. Ibi tẹ́ ẹ lè yọjú sí ni pé kẹ́ ẹ máa lọ police station.
Tàbí court.
Bí Oríyọmí Hamzat ṣe gbé ọ̀rọ̀ Timothy gbà yẹn, ṣé bàbá Timothy yọjú ni àbí ẹ̀ jáde wá ni? No, ebi Yorùbá làwọn náà. Alájì, kámọ̀ pàrọ̀ tara wa jẹ. Ọ̀rọ̀ Timothy yẹn gan, òun gan ló yẹ ká sọ pé ọwọ́ àwọn alágbára wà bẹ́ẹ̀ ju ọ̀rọ̀ Mohbad lọ. Ọ̀rọ̀ Timothy.
Torí ẹni tọ́rọ̀ yẹn kàn.
Torí ẹni tọ́rọ̀ yẹn kàn, ẹni tó mọ àwọn alágbára ni, ẹni tó súnmọ́ àwọn onífẹ̀ẹ́, tó súnmọ́ gọ́vnọ̀ ni, tó mọ àwọn èèyàn jankan-jankan.
Tó súnmọ́ vice president.
Tó súnmọ́ vice president. Àwọn wo ni Mohbad wà mọ̀? Mohbad ò popular kó tó kúra. Mohbad kú tán káyọ̀ tó mọ Mohbad.
Percentage ògo tó nígbà yẹn kò ju 20% kó tó kú.
Bẹ́ẹ̀ ni. Ah, Mohbad ò popular tó tábà ṣe ń dúró lórí pé àwọn alágbára kan ló wà bí àwọn alágbára kan, ó mì pé àfẹ́ kabẹ́ǹkò, àfẹ́ sóòótọ́ lọ fáwọn ìdílé alọ́ba pé àwọn ni wàhálà nu ilé ara wọn, àwọn náà ṣe àkóbá fún justice ọmọ wọn tí a rí.
Torí ká mọ̀ wulẹ̀ parọ́ mọ́ ìjọba àbáwọn.
Ká má parọ́ mọ́ ìjọba mọ́, ẹnu wọn ò kọ́ alájì. Lóòótọ́ àwọn ìjọba lè ní tiwọn lọ́wọ́, ǹjẹ́ sáwọn gan ran ìjọba lọ́wọ́ láti ṣiṣẹ́ ọwọ́ wọn?
Àbí ìjọba ṣàkó lórí kan máa káṣọ lórí TikTok.
Ẹ wo ní ìtẹ́ ẹ̀ka Lórí lọ́yà tẹ́ ẹ sọ yìí, wọ́n ti track àwọn tí wọ́n Wọ́n sì mú wọn.
Wọ́n sì mú wọn.
Báyìí lọ́kọ́ tí ìjọba bá fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́ wọn máa ṣe. Ǹjẹ́ ẹ̀yin aráàlú gan ṣe é ṣe tán kíjọba iṣẹ́ wọn bí iṣẹ́? Ọwọ́ àwọn aráàlú gan ní problem pọ̀ sí jù. Bàbá ṣe ṣe wa níjọba ṣe ṣe wá. Ìgbà wo ni bàbá Mohbad tó lọ sí police station kan yìí láti lọ sọ fún ẹ wá okú ọmọ ti du after 2 years, àwọn kan ló mọ̀ wà nílé ìjọ tọmọ yìí kú, ẹ bá mi kọ́ fún arrest gbogbo wọn. Ǹjẹ́ ṣe ṣe bẹ́ẹ̀? Ká má jẹ́ kí wọ́n máa tàn wá mọ́ pé ọwọ́ àwọn alágbára wà ń bẹ̀. Kò sí alágbára kankan bí, Aláàjì.
Kò sálágbára ń bẹ.
Kò sí alágbára kankan bẹ́ẹ̀. Báwọn bàbá Mohbad ṣe ń gbé géèmù àwọn wà lára ni wọ́n ṣe máa wọ́n gbé.
Wọ́n fẹ́ dàbí pé gbóngbá bá ṣe pé gbá ìgangan.
Bẹ́ẹ̀ ni wọ́n ní tó gbèrò máa lanu alágbèrè, wọ́n ti lanu sílẹ̀ ló fi báwọn Ìyábọ̀ Òjó láti máa form group page. Àwọn yẹn dẹ̀ fẹ́ ran Wùmí lọ́wọ́ ni. Tó bá dẹ̀ ran Wùmí lọ́wọ́ tó tí Wùmí bá succeed, wọ́n máa gba percentage wọn. Ẹ̀yin tí ẹ lọ́mọ lẹ̀ lè dáàbò ààyè ọmọ yín àtòkù ọmọ yín. Tẹ́pàdé lè dáàbò bò àwọn kan bá yín fi ṣe business tẹ́yìn náà dẹ̀ ti fi ṣe. So èmi àdúró lórí pé ìjọba ẹ kò sí alágbára kankan lórí òkú Mohbad, pé bóyá ẹ tí wọ́n bá sọ ẹ tó pa Mohbad, àṣírí àwọn alágbára kankan tú. Aláàjì, kò sí alágbára kankan nídìí ikú Mohbad. Ẹ tó pa Mohbad, inú ilé yẹn náà ló wà. Inú ilé yẹn ló wà. So Fatima bó bá lè sọ dárúkọ àdúrà pé kí wọ́n kọ́ arrest àdúrà, kí ló dé tí bàbá òfẹ́ jẹ́ ká arrest àdúrà kó sọ tó ó ṣẹlẹ̀ nínú ilé?
Tó mọ̀ ń pa ẹ̀.
Kí ló dé tí bàbá òfẹ́ fa àdúrà ilé àwọn ọlọ́pàá lọ́wọ́? Kí ló dé tí bàbá ò dárúkọ Dàrúsà tó jábúrò ìyàwó wọn? Dàrúsà nígbà tí yẹn jẹ́ máníjà Mohbad tó dẹ̀ jábúrò ìyàwó yín, ó dẹ̀ wà nígbà tó mọ kú, ẹ̀ẹ́dẹ̀ dárúkọ ẹ̀.
Prime Boy tí ó dẹ̀ sí ní.
Prime Boy tí ó wà sí ń bẹ̀, ẹ dárúkọ ẹ̀. Ẹ dárúkọ Spending, Lifestyle, gbogbo wọn wà ń bẹ̀, ẹ dárúkọ wọn. DJ Bami wà ń bẹ̀, ẹ dárúkọ wọn. Wọ́n dẹ̀ láwọn 15 ló wà nulẹ̀, ẹ wá ń dárúkọ yín tí ó sì ń bẹ̀. Ẹ dárúkọ nọ́ọ̀sì tí ò bá gbélé, ẹ wá dárúkọ Wùmí.
Ẹ rí i pé ẹjọ́ yẹn ti set, torí ní táwọn fẹ́ nìyẹn. Wọ́n fẹ́ ikú tó pa ọmọ wọn. Tí wọ́n fẹ́ ikú tó pa ọmọ wọn, wọ́n máa call arrest fún gbogbo àwọn tó wà nílé. Fóònù Mohbad dà? Ẹ̀rẹ̀ ń jókòó lórí TikTok, ẹ̀ ń ṣe program lójoojúmọ́. Fóònù ọmọ yẹn dẹ̀ láì lọ́wọ́ ẹnìkan látìgbà tó ti kú. Ebi fóònù náà fi track àwọn olè tí wọ́n kó ní ilé lọ́yà tó kú. Ebi fóònù track ni. Níbo ni fóònù Mohbad wà?
Àwọn èèyàn máa pariwo fún forensic.
Bàbá Mohbad, tọ́jú pẹ̀lú òótọ́ ẹ̀yìn lẹ́bí Mohbad, ó yẹ kí ẹ láṣẹ lórí fóònù ọmọ yín.
Èyí tó dùn yẹn jù ní time kan tí wọ́n ní fóònù yẹn ti wà lọ́wọ́ ìyá Mohbad.
Bẹ́ẹ̀ ni, tí a bá tó lòun fi
tí wọ́n ní Wùmí tó padà wá.
Ó lọ mú un. Alájí, ẹ mo ṣe ti rí ọ̀rọ̀ tẹ́ ẹ mú jáde nísìn, ìyẹn mìín pé àwọn ẹbí Alọ́ba ganan ń fọwọ́ ara wọn da ọ̀rọ̀ ara wọn sí kọ́tà.
Fóònù tí àwọn evidence gidi wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ tún mú wọ́n dẹ̀ tún
Kí ló dé kí ló mú kí ló dé tó à lè mú fóònù yẹn lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá? Ó bí ipá àwọn ìyá Mohbad kan tó mú fóònù pamọ́, àwọn gan mọ tó ṣẹlẹ̀ nínú ilé.
Gbogbo èrè ìtẹnumọ́rọ̀ yìí.
Ètò ìdẹ̀ ṣẹlẹ̀ nínú ilé yìí, ó máa padà kan àwọn náà làwọn ṣe mú fóònù pamọ́. Kí ló dé
Irú ọmọ tó lọ padà mú fóònù sìn yóò lọ jù sínú òkun ni.
Kí ló dé tí bàbá Mohbad ò sọ̀rọ̀ fóònù láti jẹ́ pé káwọn ọlọ́pàá bá wọn gba fóònù Mohbad, káwọn fi fóònù Mohbad ká fi ṣe iṣẹ́ tó fẹ́ ṣe? Ó máa add fún iṣẹ́ wọn tó fẹ́ ṣe, ó máa add up fún iṣẹ́ wọn tó fẹ́ ṣe. Gbogbo eléyìí ò ṣẹlẹ̀, Aláàjì.
Ọ̀rọ̀ ikú yẹn, ó deep gan.
Ṣùgbọ́n wọ́n máa dárúkọ àwọn tí ò sínú ilé.
Ó deep gan.
Bàbá máa dárúkọ DNA, DNA, DNA. Àwọn ọmọ nǹkan táwọn ń sọ, ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Tó bá sì ń jókòó lórí pé ẹ DNA, DNA, ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Torí DNA, owó nìkan nìyẹn máa gbé jáde.
Ẹ tó bá wo interview bàbá Mohbad pẹ̀lú àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀, bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ interview yẹn, ẹ máa mírí fún bàbá Mohbad ni. Wọ́n béèrè question lọ́wọ́ yín ipe báwo náà ṣe, kí ló tán fa irun Mohbad? Bàbá dẹ̀ tún deny.
Pé kí ni?
Bàbá làwọn ò mọ̀ pé wọ́n fa irun torí pé àwọn ìfojú ebi ẹ lọ sílé wọn gbà tí Mohbad kú. Ṣé wọn àti ìfàdé ẹ̀ má tó kú ni? Kí làwọn àáfàá ṣe lé Mohbad? Kí làáfàá ṣe? Kí ni lọ́ọ̀yà ń ṣe? Ẹ̀dẹ̀ rúkọ ọmọ yín bẹ̀. Bàbá dẹ̀ tún sọ pé àwọn ò mọ̀ bọ́n ṣe fa irun orí ọmọ wọn. Tẹ́ ẹ̀ bá wà mọ̀ bọ́n ṣe fa irun orí ọmọ yín, ǹjẹ́ ta lẹ bí? Bọ́lá ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé ẹ mọ̀ bó ṣe rí lára ni tí ọmọ bá jóyàn. Ọlọ́run jẹ́ kí ni ọmọ jó wa. Nígbà tí ọmọ jó wọn, kí ló tà fara ya lọ sí police station kan dábẹ̀rú káwọn èèyàn support wọn? Gbogbo tí bàbá sọ ni pé Wùmí ti lọ gba document ọwọ́ ẹ̀ ní document wa igbá kàwọ́ kan, no.
Àbí kò ṣe àtúnṣe òun ló ní ká máa béèrè DNA.
Ká má gbé arísà, ká máa jẹ mọ́, ká máa ẹ béèrè fóònù ọmọ yín, ẹ béèrè àwọn tó wà nílé kí wọ́n kó wọn. Bàbá sì ń dúró lórí pé DNA, ẹ DNA tí kìíní kan bá ti ń ro, kò sí kankan tó ń ro. Bàbá bẹ́ẹ̀ ni bàbá béèrè DNA lọ́tọ́dún fi pa tọ́mọ́ fi wọ 20 years nìyẹn. Ẹ béèrè ikú tó pa ọmọ yín, ẹ gbàgbé ọ̀rọ̀ DNA. Ẹ gbàgbé àìmọye ọmọ tó dàgbà tí ò mọ bàbá ẹ. Ẹ gbàgbé ọ̀rọ̀ DNA. Ikú tó pa ọmọ yín ló ṣe kókó. Òní DNA, ọ̀la DNA. Gbogbo question tí Kẹ́mi àti Kẹ́mi Olúnlọ́yọ̀ bí bàbá Mohbad, mo fọwọ́ sọ̀yà ni pé bàbá Mohbad ò lè grant interview mọ́ níbẹ̀, torí tí èèyàn bá ti ń bá bàbá rẹ̀ tó ti ń béèrè òótọ́ ọ̀rọ̀, wọn ò ní padà débẹ̀ mọ́. So Alhaji, lọ́dọ̀ tèmi o, opinion tèmi o, kò sí alágbára kankan lórí ọ̀rọ̀ ikú Mohbad.
Di bá a ṣe ń sọ̀rọ̀ náà tẹ́ tó gbàgbọ́ náà nìyẹn.
Kò sí alágbára kankan. Àwọn bàbá Mohbad àti ìyá àti family Alọ́ba. Alhaji, ṣé bàbá Mohbad náà tán fún wa ni nígbà tó lọ fún kòmọ ọmọ? Ṣé wọ́n sọ ohun tó ṣẹlẹ̀ fún wa ni? Ìbábùrò wọn ló rojọ́, ìbábùrò ló tún àṣírí pé wọn àgbà orúkọ ọmọ lọ́wọ́ bàbá Mohbad. Wọ́n ní káwọn ọmọ ya picture wọn jẹ́ káwọn jẹun níbẹ̀ gan. Àwọn tó lọ ń ganu sí ilé ònàwó gan, tó lọ ń ṣàtẹnu wọn ń jẹun bẹ̀.
Wọn dẹ̀ deny, bàbá òdì náà dẹ̀ deny.
Alhaji, àwọn tó lọ ń ganu sí ilé ònàwó, wọ́n máa ń jẹun níbẹ̀, wọ́n máa ń dìlọ ká tó aṣọ pé ìtẹ́ ẹ lọ mọ́, wọ́n tún dínà yín níbẹ̀. Bàbá òde sọ síta, àbúrò wọn ló sọ. Àbúrò wọn ló jẹ́ ká mọ̀ pé Blessing ló pe bàbá yìí pé wọ́n ti pa kankan sára. Bàbá dẹ̀ ń dínà títí dọ̀la ni. Kí ló tẹ̀ ń bu àwọn ọmọ yín?
Ìkàkùkà nìyẹn tí ẹ̀ bá kásá.
Kí ló tẹ̀ ń bu àwọn ọmọ yín?
So bí bàbá ń dúró lọ́rọ̀ DNA, DNA ò lè work ní sí tí bàbá bá fẹ́ tó bá kọ̀, DNA ò lè work. Ẹ bèrè kó tó pọ̀ mọ́ yẹ, ẹ bèrè fóònù Mohbad, fóònù Mohbad ńkọ́? Gbogbo àwọn tó wà nílé ẹ̀kọ́ wọn, ẹ dárúkọ àdúrà mọ́. So Alhaji, kò sí àtọ̀nù ikú lọ́yà Sómi àti Mohbad. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé àwọn ẹbí burúkú ni Mohbad ní.
Ó tán. Ok, ẹ jẹ́ adéléṣẹ́ Kiblatain ká gbọ́ polówó wọn. Lẹ́yìn ìgbà yẹn, ká wá lọ sójú òpó lẹ̀ o. Ẹ̀yin aráalé, kẹ́ máa gbáradì lẹ́yìn polówó ọjà, a máa sójú òpó lẹ̀. Ẹ ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí +17808021142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yìí. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn aráalé ká gbọ́ èrò ọkàn wọn nípa ọ̀rọ̀ tí a gbé wá, torí pé ojoojúmọ́ la fi máa ń sọ̀rọ̀ yẹn wípé nǹkan tó bá kọjú sẹ́nìkan, ìgbà tẹ́ bá máa dọ́dọ̀ ẹlòmíì báyìí, ẹ̀yìn ni ó máa kọ síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Hello.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́.
Àkójímọ̀ ní o.
Gbogbo tó bá ti bá àwa nìyẹn o, ayé.
Ọmọ Jímọ̀ nǹkan, ọmọ Jímọ̀.
Aláàjì, mo kí yín o.
Ẹ bọ̀wọ̀ ṣe o.
Aláàjì, mo kí yín o.
Ẹ wò ó, ẹ ṣàṣe, ẹ ṣàṣe.
Mo kí yín. Gbogbo ara lè gbọ́ o, mo kí yín o.
Jímọ̀ àti wọ́n yé wa.
Jímọ̀ yín èyí ò tó pé àbẹ̀tẹ̀lẹ̀ tí ń pàdé Jímọ̀ tí yín.
Mo tiẹ̀ pàdé àyè bọ̀bọ̀ lọ́nà, mo ní wọn tó ń lọ wájú bá àyè ló ń lọ yìí kẹ́.
Àwọn náà rí.
Wọ́n ti ṣẹ́kọ́ náà kémi tó bọ́ sí gẹ̀ẹ́tì.
Ẹ̀yin ó rọ́ òfò méjì, wọ́n rí yín lòrọ́ náà rí yín.
Ọ̀rọ̀ ètò, mo kí àwọn yàrá, mo kí àwọn bàbá wa. Ah, mo kí everybody, mo kí ìyá ẹgbẹ́ wa o, great lolly mama, sweet lolly mama, ìyá rere, God sent, rich lolly mama. Mo kí wọn o pé wọ́n ṣe wọn àná o, wọ́n dẹ̀ ṣe wa àtìgbà gbogbo. Ọwọ́ wọn máa rò pé o Wọn ò ní wálẹ̀ láéláé.
Àmín. Àmín.
Ẹ̀mí gígùn àtàlàáfíà àtàwọn ọmọ wọn àti màmá wọn, Ọlọ́run á fún wọn lẹ́mìí gígùn àtàlàáfíà àti ìlera tó ń ṣe baálé ọ̀rọ̀.
Àmín.
Ọlọ́run àti bá mi gbogbo fún wọn.
Àmín.
Mo dẹ̀ kí senior prophetess Mama J, mo kí wọn dáadáa, ìyá mi dáadáa. Mo kí grandma Fin, mo kí màámi ìyá Èkìtì, mo kí Mrs Abraham Lọ́sàn, mo kí grandma àwọn boys, mo kí ìyá àwọn boys Olúọdẹ, mo kí wọn. Then mo kí Ìyálóde, mo kí ẹ̀gbọ́n Abdullahi Yanyan two, mo dẹ̀ kí Yanyan one, mo kí everybody àtàwọn aláàjì méjèèjì ti America àti ti Italy, mo kí àwọn náà, everybody àpáta. Àwọn tí màá dárúkọ, ẹjọ́ memory mi kò fi bẹ́ẹ̀ pọ̀ o, ẹ má bínú sí mi o. Mo kí gbogbo yín lápapọ̀, Ọlọ́run máa fi ṣẹ́ ìṣọ́ wa.
Àmín.
Tó aláàjì tẹ́gbẹ́ wálé nínú mi dùn gan. Ṣe rí ẹni bá sọ pé bàbá Mohbad ń wá justice, ó ń parọ́ tọra ẹ̀ jẹ ni. Bàbá yẹn ò wá justice. Ṣe rí nígbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, I keep saying it, àwa lójú wọn ò tètè là. Bàbá yìí mọ̀ kú tó pa ọmọ ẹ̀. Bàbá Mohbad said, and I quote, ó ní Naira Marley kan ló pa ọmọ òun. Ẹ wo bó ṣe drag Naira Marley tó ń gbà yẹn. Bàbá yẹn stood ground ẹ o. Ó ní Naira Marley kan ló pa ọmọ òun, ó kọ̀ fi àjùlọ hàn ni.
Which means ó ti mọ kú tó pa ọmọ ẹ̀, because tí ó bá mọ kú tó pa ọmọ ẹ̀ ni, bí gbogbo àgbáyé ṣe ń drag Naira Marley ń gbà yẹn, tí gbogbo radio station ní pé kó má play orin Naira Marley mọ́, títí kan club house, even àwọn bá a mú ní àwọn abẹ́tẹ̀ kékèké, wọ́n cancel orin Naira Marley. Ìwọ bàbá ọmọdé stood dá, ìwọ nìkan ló dá dúró wípé Naira Marley kọ́ ló pa ọmọ yẹn. Ṣèbí kan tó wọ́n fún bàbá mi báyìí nìyẹn pé ó dà pé ó ti gba owó lọ́wọ́ Naira Marley. Alájà abẹ́ get.
Bẹ́ẹ̀ni.
Ta ló yẹ kó pẹ̀lú public sọ pé, "Ah, Naira Marley ló pa ọmọ mi o"? But ó ti mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti gbé débẹ̀ pé báyìí kàṣà, báyìí káwòdì. Lórí sọ́gbà ẹ pé Naira Marley kan ló pa ọmọ òun, which is true, Naira Marley kan ló pa ọmọ ẹ̀. Now, ṣé wàá rí kí ló lé ń bẹ̀? Tí ẹ bá wá justice lóòótọ́, kí ló lé ń bẹ̀? Ok, Wùmí ò fẹ́ fi fóònù Mohbad lẹ̀ tó mọ̀ pé exhibit wà nù ẹ̀. Wùmí ò fẹ́ fi fóònù tiẹ̀ náà lẹ̀, ó mọ̀ pé exhibit wà nílẹ̀. Ṣèbádùrà ṣèbọ́mọ yín ni wáyé tẹ́ gba fóònù àdúrà, ó yá, ẹ ṣe forensic fóònù àdúrà fún mi láti ẹ̀kọ́ kọ́ tìbí ṣáná káfí kíyèsí oògùn ẹ̀ ṣe yẹn. Ẹ̀ lẹ́yìn wá justice, ẹ̀ sọ̀rọ̀ síbi fóònù rárá mọ́. Now, tí ẹ bá lẹ́tọ̀ọ́ sí property for now, tẹ́ ẹ lẹ́tọ̀ọ́ sí anything tó belong sí Mohbad, fóònù tí Mohbad lò kó tó ṣaláìsí, you as his father, ẹ lẹ́tọ̀ọ́ sí láti wọ kankan lórí ẹ̀ for a reference purposes.
Àbí?
Ǹjẹ́ bàbá gbégbèsè láti gbà á? No. Now, alájẹjẹ ń gbé yín débẹ̀. Ṣe rí Làgàtà, ó ń gbé àwọn ìgbésẹ̀ kan ní ìsìn, because Làgàtà jẹ́ nìkan tó jẹ́ pé kò ń fẹ́ tarnish image yàn tí wọ́n bá ti wà fún un. But ní ìsìn, àwọn gùrẹ́sì àtàwọn group ẹ̀, wọ́n ń try láti blackmail ẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé the more táwọn ṣe ń drag Làgàtà nìdí àwọn fẹ́ lẹ̀, because Làgàtà was once Baba's favourite tó dẹ̀ náwó gan sí justice yìí. So many evidences wà lọ́wọ́, àṣírí wà lọ́wọ́ ẹ̀. So the more they drag Lagata, the more he expose them. Lagata sọ nínú show Latisne pé òun lúgọ sí live show àwọn group Baba Mohbad. Wọ́n dẹ̀ sọ̀rọ̀, wọ́n ti pa DNA, wọ́n pa wọ́n kún bẹ̀. Ẹ mọ result ẹ̀: scratch my back, I scratch your back. Ẹ fi DNA bo Wùmí láṣìírí, Wùmí á fi àdúrà bò yín láṣìírí. That's just it. DNA will come out positive. Wọ́n ti bo Wùmí láṣìírí and Wùmí will keep mute for the rest of her life. Ó ti bàdúrà láṣìírí. Game yẹn nìyẹn, game yẹn nìyẹn. Now, ẹlẹ́ẹ̀kejì, ibẹ̀ náà ti decide ayé Prime Boy, because there is this lady tó ń pè ní Queen Alájà ló máa ń pè. I don't know his her name. Ó súnmọ́ Prime Boy, ẹ ó súnmọ́ Spending pẹ́kípẹ́kí. Now, ó sọ ní last derby jẹrin, ó sọ ní ó ṣe lórí show ni o. Then bàbá Mohbad counter show yẹn lórí kíní tí TikTok ìsọ̀rọ̀ tó ń ṣe yẹn. Wọn ò counter show yẹn because wọ́n gbọ́, wọ́n dẹ̀ rí o tí kù yẹn sọ wípé pressure tí wọ́n máa fi lè Spending lórí ló yẹ kó parọ́ mọ́ra ẹ̀ pé òun wà nulẹ̀, pé àwọn ló yẹ kí Spending parọ́ mọ́ra ẹ̀ pé òun wà nulẹ̀, pé Spending ò sí inú ilé. Yẹn ó ti introduce bàbá pẹ̀lẹ́ nìkan tó wà ní America. Ẹni ẹ̀ is a Ghanaian born, but America ló wà. Ẹni yẹn máa ń fún bàbá ní ransom every month. So bàbá ò lè jẹ́jú Queen Alájà because eré ti sínú ẹ̀ jáde. Queen Alájà ó fẹ́ yọ èèyàn tiẹ̀, which is Spending, kúrò ní ìṣòro. Ẹ wá wò pé ta lẹ fẹ́ di ẹrù ràn lé lórí? Prime Boy lẹ wá rántí. So wọ́n ti ń sọ sí pé Spending ò sí inú ilé yẹn, tí everybody tẹ̀ mọ̀ pé Spending tẹ̀lé wọn lọ show, ó tẹ̀lé wọn dénú ilé. Fúnra ẹ̀ náà ló fẹ́ lára ẹ̀ sọ pé òun lòún gbé Liam dání all through. Àwọn dẹ̀jọ́ dénú ilé náà ni. Òun rí Mohbad sọ pé òun kò dàbí school boy, òun ṣe kinní kan kinní kan tóun fi lọ léjọ́ kejì. Now, ẹnìkan wá dé sùn, ó ní pressure tó mount lè Spending lórí ló yẹ kó parọ́ mọ́ra ẹ̀ pé òun wà nílé, pé Spending ò sí inú ilé. Bàbá Mohbad dẹ̀ káwọ́ gbéra.
Kò lè sọ̀rọ̀ pé wá má sọ bẹ́ẹ̀ mọ́ láyé ẹ, ọmọ ìwọ ànulẹ̀. Prime Boy tó wọ́n sọ everybody pé wọn ò jọ délé, orúkọ ẹ̀ lẹ wá rántí, lẹ wá fi sínú petition. Àdúrà ẹ rántí àdúrà o, ẹ rántí Dàróṣà, because Wùmí sọ wípé àwọn mẹ́ta tó jáde lóru ń jọ yẹn, wọ́n ní Dàróṣà, ẹ díje bàbá bẹ́ẹ̀ nìkan àti Ráídà. Fọlọ́fọlọ́ sọ fún wa pé Dàróṣà ò tẹ̀lé wọn lọlé níjọ́ yẹn. Now, lóòrù yẹn, ṣé Dàróṣà di spirit wọlé yẹn padà ni? These are the technical questions tó yẹ kí our public ká máa bí baba Mohbad o. Now, onígbè jáde ní ìjẹta àbáná, ó ní kí Prime Boy fọwọ́ wọnú gbogbo nǹkan tó bá pè sí, kó ṣáà lọ jẹ́jọ́ kóòtù ni. Ṣé ẹ rí game tó ń play? Òun fọlọ́run bẹ́ẹ̀, òun fi ilẹ̀ ọ̀rẹ́ wọn àti Mohbad bẹ́ẹ̀, tó ṣe mọ̀ pé ó ti ń jagun yìí bọ̀, ṣùgbọ́n tì mọ́lé fún 4 months, kó tún wá tì mọ́lé fún another 4 years, kó dẹ̀ lanú lẹ̀ kó máa wòran. So àdúrà ò lè replace Prime Boy spending, kóun náà lọ jẹ́jọ́ tó jẹ́ nínú court. Prime Boy ló dáràn. Now, káwá sọ pé Prime Boy ò tiẹ̀ wá gbọ́ gbó kíní kò rí, àbí ó fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ Rich Grace, ó wá lọ pé ọ̀kẹ́ òun fẹ́ lọ ẹjọ́ òun ló fẹ́ rò court, because kò sínú ilé nígbà tí kíní ìṣẹ̀lẹ̀. Kí ló fẹ́ rò ní court? A máa ṣe kámi-kàmi-kámi ẹ̀rọ gbọ́, "This is my judgement, I put it to you." Àwọn máa lu kíní, a máa mọ̀ pákó ẹ̀wọ̀n ọ̀rọ̀ egbére. Kí ló tún kù? Case close. So nítorí ẹ̀ ní Alhaji ẹjọ́ ṣe rí Prime Boy, I need láti correct Prime Boy for one mistake kankan tó ń ṣe. Fine, ìgboro ni ẹ, fine, artist ni ẹ, but ìyẹn ò ní pé kò má ní àgbékalẹ̀ ọ̀rọ̀.
Ẹ ṣeun, àgbékalẹ̀.
Level tí Prime Boy wà yìí, tó bá wà lórí láàrin, kó má ṣe live. In fact, tó bá lè grant interview pẹ̀lú àwọn TVC yẹn àbọ̀wọ̀n Arise yẹn, wọ́n máa wà way better pẹ̀lú nǹkan tí wọ́n petition ọkọ̀ yìí. Kó máa béèrè pé kí ló dé tí wọ́n ń pa orúkọ Spending mọ́lẹ̀, kí ló dé tí àdúrà ọ̀fẹ́ picture mọ́nú kí tó ń pa á mọ́lẹ̀, tó yẹ pé òun tí òun sínú picture wọ́n fi replace wọn. Fine, but ó ní ìjà àti máa mọ̀ bó ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀.
Àgbékalẹ̀ ẹ̀kọ́.
Kó máa wà lórí láti kó máa sọ pé ẹ̀yin ọmọ líle, ẹ̀yin tèmi, bẹ́ẹ̀ ni pé ó wà bẹ́ẹ̀ ni pé ó free, pé nǹkan kò ṣe é. Kó máa sọ slang, ẹ̀yin ọmọ líle, ẹ̀ wọ́n ní kò wọ́n kí nìkan tó bá ayé máa bàjẹ́ ni. No, ó need ẹ̀. Pour out your mind in a very polite way. Pour out your mind gẹ́gẹ́ bí ẹni tí nǹkan ń ṣe, because Alhaji, ẹrù tó dìlé ọmọ yìí lórí, ẹrù ńlá ni.
Ẹrù Àjàgà ni.
ẹrù ọ̀rọ̀ ni. Wà so tí ó bá mọ̀, kó máa gbọ́ sọ yìí, kó máa mọ̀ sára ń sìn. So tó bá fẹ́ ṣe live, jókòó pé àrùn àtọ̀dọ̀ fi ẹ mọ bó ṣe máa gbọ́rọ̀ kalẹ̀ fọ́mọ tó máa ràn ẹ́ lọ́wọ́ lọ́wọ́ tó wà yìí. Má sọ pé bóyá àwọn public kan, àwọn kan wèrè. No, with what you say is what people will follow to assist you. Ẹlòmíì nílò kan láti assist ẹ, but tó bá ń wo ṣó ètò kan sọ̀rọ̀ bí ọmọ ọ̀tá, báwo kẹ́ eléyìí gan ọ̀rọ̀ òkan lára eléyìí gan, bóyá òun náà ń parọ́ ni, they will just go. But tó bá gbérò kalẹ̀ tí wọ́n rí lára ẹ pé ó ọmọ yìí ó wà so emotional, people will run around because ó was everybody pé no, ọkọ̀ tó lọ show ni ẹ̀ẹ́dọ́ padà wá. The only question máa bí ẹni pé nígbà tẹ́ ẹ̀ lọ show yẹn, kí ni nǹkan tí Wùnmí àti Mohbad ń drag? Kí ni kókó nǹkan tó ń drag? Nǹkan tá a lè bí ẹlẹ́rè nìyẹn. We can't ask you what happened when they arrived back home. A lè bí ẹgbẹ́ kí ló ṣẹlẹ̀ lóru inú ilé. We can't ask because we were not there, and almost everybody pé you were not there. Má lajú ẹ lẹ̀ jẹ́rí Rich Grace, bàbá gbogbo wọn ti kú kọ̀rọ̀ yìí, wọ́n mọ̀ mọ́. This is not a mistake, kò kí n ṣe mistake, ẹrù ọ̀rọ̀ ni. You won't know it. Tó bá lọ fẹ́ ṣe àgbààgbà, tó bá dé court, ọmọ gbàgbé ẹ̀yìn ẹ̀yìn òkú là ń jákàrà bó ṣe fẹ́ ṣe fún ẹnìyẹn. So you have to wind up, bára ẹ sọ̀rọ̀, compose ara ẹ, gbàgbé wọn slang yẹn nísìsiyìí, gbàgbé wọn ẹ máa bó sí àsíá, ẹ máa ṣe kí ni ẹ gbàgbé yẹn for now. Ìwọ nìkan ń ṣe sọ̀rọ̀ bọ́bọ́ ọmọlúwàbí, bára ẹ jókòó, pèrè wálé, gbogbo ṣe lè ṣe. Ó lè wo program, ó lè wo rédíò wa yìí àṣẹwò ṣe wọn tó lórí ẹbí, because àwọn knowledgeable person wọ́n wọ́n bẹ́ẹ̀ náà.
Platform méjì tí mo ti rí pé ẹ lè rí kó máa kó bí ẹ̀rọ lọ́gì. No, wọ́n máa ń fúnra wọn lọ́rọ̀ sọ. Likewise ẹ lè rí gbàgbọ́ pé àwọn ìyá gan, àwọn bàbá, àwọn ìyá la ní bí alọ́fẹ́ sọmọ tábì báyìí kò sí. So mú olórí ẹbí, mú QH Radio, mú àṣẹ̀gbọ́n àtàbúrò, máa tap knowledge látara wọn. Mo bó ṣe máa gbọ́rọ̀ kalẹ̀, and it will assist you, it will help you go a long way, because tábà fẹ́ wọ́n lè mú kí ni Aláàjì, Prime Boy will go down o, because nǹkan tí wọ́n ń dìlé lórí kò ṣe nǹkan kékeré. Bàbá Mohbad is working for money, ibi tó wọ́n ti máa jáde now. Ó ní nǹkan kò sí nǹkan láàárín òun àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Arifa took his time, risk his life, went straight to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ l'Abuja. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ fún pé òun rẹ́dí àti gbé bàbá Mohbad padà on one condition: no third party. Bàbá lóun ò lówó mọ́tò náírà, owó flight. Ní same platform olórí ẹbí yìí láti lẹ́nu sọ fún bàbá Mohbad pé tó bá ti yá ẹ lọ́la, flo and flow ticket yẹn, ọ̀hún á gbé. Ẹnìkan tó jáde bẹ́ẹ̀ pé oúnjẹ tó máa jẹ lọ́hùn, ọ̀hún á gbé.
Bàbá ò ní lọ.
Láti gbé ọ̀sẹ̀ 2 sí àbọ̀sẹ̀ kan àbọ̀ ń sìn ṣe kí bàbá jáde mọ́ kó sọ̀rọ̀ nípa Àbújá mọ́ àbí kó sọ̀rọ̀ nípa owó flight mọ́. He will never go there. Lọ́wọ́ fún ọ̀pọ̀ tó ń bá lọ bẹ̀, òun lọ fẹ̀dí ara wọn sáré ayé ní amẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kan dẹ́ lọ́dẹ ní trap gan nìyẹn náà dẹ́ fún un pé you just come. Wọ́n ti mọ̀ ní ẹ̀wọ̀n gba atrocities tí Gurexi ti cause pẹ̀lú bàbá. Ǹjẹ́ ẹni tó kọ̀ọ̀kan drag Gurexi lẹ́ni social media platform? Ǹjẹ́ ní àwọn kákọ́sì wọn, ǹjẹ́ ní kọ́ drag Gurexi? They will never drag him, because when they drag Gurexi, tó bá tẹ̀lé kọjá, be careful, Gurexi náà àfọgbàyọ̀gàn. So bàbá ò wà justice from onset. Ẹ gbàgbé ẹ, business ni bàbá yẹn wá ṣe. Ìgbà tí ò ti mọ̀ pé àdúrà yìí involve lẹ́ẹ̀kọ́kọ́ ti rí nǹkan tó sọ yẹn, but kété tó ti mọ̀ pé 90% of that crime ó tọwọ́ àdúrà wá, ó yí òun padà ní ó wá ń play wa, ó wá bó ṣe ń gba wájú ló ń gbẹ, ó wá ń play free role lórí field. So submission mi ni, Alhaji o, ẹ ṣé gan, ẹ máa bá program bọ̀, ẹ ṣé.
Ẹ ṣeun, ẹ ṣeun sir, Mr. Ekoto, ẹ káàbọ̀.
Ìjọba lé gbogbo wọn lórí rédíò tún gbé wa lọ fà. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ jọjọ lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já.
Hello, gbogbo ilé o.
Ẹ lọ, káàbọ̀ mà.
Ah, ẹ máa kó ètò.
Yes ma.
Mo kí ìyá wa lálùbáríkà o. Ìyá àbèjì.
Yes, ma.
Ìyá àbèjì, ìyá àdòwú, ìyá àlàbá òkùdògbé.
Ah.
Mo kí wọn o.
Yes ma.
Mo kí senior prophet JP. Ṣé mo pè dáadáa? Prophet.
Senior prophet Mama J.
Prophetess.
Prophetess Mama J.
Ṣé mo ṣe dáadáa lé ní?
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
Díẹ̀ díẹ̀. Ẹ Aláàjì, mo kí yín o. Ayé bọ̀bọ̀, mo kí yín.
Ayé gbọ́.
Yányán one, yányán two.
Bẹ́ẹ̀ni.
Mo kí yín o. Mo kí great grandma. Mo kí ìyá àwọn boys. Mo kí ìyá àwọn àfín. Mo kí sànú wa. Mo kí ìyá wa, kí ló yẹ tí wọ́n yẹn o? Ah, ìyálòde, mo kí yín o. Mo kí ọmọ jagun, mo dẹ̀ kí jagun fúnra ẹ̀, mo kí ayé kò tán. Mo kí ẹlẹ́gbọ́n àgbà, gbogbo yín mo ṣáà kí yín papọ̀. Ẹ má bínú o. Ẹ ṣe. Mo kí àǹtí Mẹ̀dínà, àwọn náà ní ìyá àǹtí Mẹ̀dínà ní ẹ ṣe.
Ẹ kí yèyé àtàyè ṣe.
Mo tún dé bí mo ṣe ń dé o. Mo tún dé bí mo ṣe ń dé.
Ẹ káàbọ̀.
Ìyá Èkìtì dé bí mo ti ń dé o. Mo tún dé bí mo ṣe ń dé. Kò lè rẹ̀ mí, kò lè rẹ̀ mí o lórí ọ̀rọ̀ Mohbad. Mo tún dé bí mo ṣe ń dé. Ìyá jẹ́ ìwì tèmi, mo tún dé bí mo ṣe ń dé.
Ẹ ṣé, mo dúpẹ́. Number one, ibi tí Ṣayé kò tán ló sọ̀rọ̀ àgálẹ̀ ẹlẹ́gbọ̀n àgbà tó ṣẹ̀ sọ̀rọ̀ tí mo gbé, ibi tó parí ọ̀rọ̀ sí ni mo ti máa gbé. Ó ní kí ló mú bàbá sálọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Ó ní nǹkan tó mú sáà. Ṣebí aláàjì, ṣebí ẹ rí ọ̀rọ̀ kan tí mo send sí yín níjẹta, ẹ kàn sọ̀rọ̀ lọ sórí ẹ̀ ni. Èèyàn kan ló send ẹ̀ sí mi, èèyàn kan, ìyá mi kan. 21 million náà ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fún náà ló fún bàbá Mohbad, 21 million, owó test tó lọ ṣe fọ́mọ nígbà tó jẹ́ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe fún. Nǹkan tó ń lé bàbá Mohbad lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nìyẹn. 21 million náà ló fún. Àdẹ̀wà mọ̀ bóyá bàbá Mohbad fẹ́ kówó lọ sọ́run gan ní báyìí. Àwọn olówó àná dà? Wọ́n ti kú, wọ́n ti lọ. Mohbad gan tó ṣiṣẹ́ owó ẹ̀ sílẹ̀, tó fi ń gbowó káàkiri lọ́tún lòsì, níwájú lẹ́yìn, Mohbad ń dà? Mohbad dà? Bàbá Mohbad ó kàn ń gbá everybody ní gógó ni. Ọ̀rọ̀ mi ní òtí ẹ̀ lè pọ̀ bí mo ṣe wà yìí, torí mi inú kan ń bí mi sí bàbá Mohbad yẹn.
Ẹ má jẹ́ obìnrin yìí, Èkìtì.
láì Inú bí mi, inú bí mi, torí tọmọ ìyá kan bá ti wọlé tán, bá ti sòótọ́ fúnra wọn, wọ́n jọ tọra wọn jẹ ni. Ibì kankan lèmi pẹ̀lú bàbá Mohbad ti wá. Taxi ló máa gbé mi láti àdúgbò mi lọ sàdúgbò bàbá Mohbad. Àbí kò yé yín báyẹn?
Ó yé wa, ó tiẹ̀ dá báwọn.
Tí irú wa bá bá bàbá Mohbad sọ̀rọ̀, à ń pa lẹ́nà, à ń pa lówe, à fi ń sọ̀rọ̀ sọ, à fi ń ṣèbínú, à fi ń ṣèjà, kò sí kankan tó gbọ́ etí bàbá Mohbad ń bẹ̀. Ókè, ọ̀rọ̀ ní gbogbo àwọn èèyàn tún sọ kalẹ̀. Lóòótọ́, ṣebí wọ́n lè yàn òkè, wọ́n lè yàn òkè, èèyàn ló máa láṣẹ lórí ìkan ẹ̀. Ṣé Wùmí ló yẹ kó láṣẹ lórí Mohbad ju bàbá Mohbad lọ ni? Àbí èló ni Wùmí bá bàbá Mohbad ná lórí ẹ̀ nígbà tó dàbí yamọ obìnrin tó ń gbọ́mọ pọ̀nyìn káàkiri, tó lọ yáwó káàkiri, tó fi rán ìwọ̀nba ìwé tí Mohbad kà? Ṣebí òun náà ló rán lọ sí school yẹn. Ah, Wùmí dẹ̀dẹ̀ lọ́sàn gangan, ọ̀sán gangan lóde, ó wá dalé ẹrú. Olè tí báìbù tọ́ka sí ní tí Jésù tọ́ka sí nínú báìbù lélẹ̀. Ó ní olè òkè, ó lólè òkè wá sílé èèyàn. Ó ní láti jí láti pa ló bá wá. Wùmí wá lọ́sàn gangan, ó wá sílé yín láti jí ẹ lọ́mọ, láti pa ẹ lọ́mọ. Ẹ dẹ̀ wá káwọ́ gbéra náà bí àtọ̀ọ́lé. Owó tẹ̀ ń lé rí bàbá Mohbad, owó àtàn. Orúkọ rere wọn ló sàn ju wúrà àti fàdákà lọ. Inú báìbù tẹ gbé dání yẹn ni gbogbo ẹ̀ wà o. Orúkọ wo gan lẹ fẹ́ káyé máa fi pè yín gan ná lórí ọ̀rọ̀ òkú ọmọ yín yìí? Ókè, fóònù Mohbad wà ń bẹ̀. Ẹ lè pàṣẹ kẹgbà fóònù yẹn lọ́wọ́ àdúrà, àlọ́wọ́ kí lorúkọ ẹ ti ń jẹ́ wù wọ́n. Fóònù tọmọ yín wà ń bẹ̀ lóòótọ́, ẹ lè gbá. Ẹ jẹ́ pariwo pé ẹ wá justice, ẹ wá justice. Gbogbo ọ̀nà, gbogbo ìlànà tó bá yín fi sílẹ̀ kẹ́ ẹ ti lè rí justice, gbogbo ẹ̀ lẹ fúnra yín gbẹ́ gidi. Mo ti kọ́ lórí mi rírú family ti yín rí. Ọ̀dájú family níyìn, ọ̀dájú abiyamọ níyìn. Kí ló dé tẹ́ dojú Mohbad nílé ayé, tẹ́ tún dojú òkú ẹ̀? Ẹ̀yin fúnra yín ti kọ́ lórí o bàbá Mohbad. Tẹ́ ẹ̀ bá rántí mọ́, kẹ́ jẹ́ kí n rán yín létí. Orí yín ìgbà yẹn tẹ́ ẹ̀kọ́ bá, ibo ló wá yọrí sí? Ẹ́ ibo ló yọrí sí? Lágbájá ló pa Mohbad, tàmọ̀dò ló pa Mohbad, ìjọba lọ́wọ́ bẹ̀, ìjọba ò lọ́wọ́ bẹ̀. Tẹ́ ẹ̀yin family gan bá gbègbèsẹ̀, tẹ́ bá gbègbèsẹ̀ gidi, ṣèbí àmọ́dó tà ń dọ̀rùn lásì.
Àbí.
Ìjà ìjọba ló lọ́wọ́ bẹ̀ o. Tó bá jẹ́ pé ẹ̀yin fúnra wa, ẹ̀yin fúnra yín tẹ́ fún public lọ́rọ̀ sọ ni, tẹ́ fún wa níṣẹ́ ṣe lórí ọ̀rọ̀ ọmọ yín ni. Ṣèbí tó bá jẹ́ pé ìjọba ló dọwọ́ bò, àmọ́ bí tá máa dojú ọ̀rọ̀ wa kọ. Tó bá jẹ́ pé ọlọ́pàá lè ṣiṣẹ́ bí iṣẹ́, àmọ́ bí tá a dojú ọ̀rọ̀ wa kọ. Bẹ̀tẹ̀ ẹ fúnra yín, ẹ mú ọ̀rọ̀ justice for Mohbad, ẹ wo mọ́lẹ̀, ẹ wo mọ́lẹ̀ bí akèrègbè.
Tó lọ fi pọnmi tó jábọ́ lórí ẹni tó gbèrú kákèrè pé fọ́nyányán tó túká. Ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́mí o. Ẹjọ́ aláàjì, mo fẹ́ bẹ̀ yín lọ́rọ̀ kan, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan. Ẹ pé Làgàtà, ẹ pé Latisnẹ́, àwọn tẹ́ bá mọ̀ pé ẹ lè pè mọ́ra kẹjọ ṣe mítì láàyè ara yín. Nǹkan tá a bá fẹ́ ṣe lórí ọ̀rọ̀, kì í ṣe bá ṣe máa máa rojọ́ lójoojúmọ́ lélẹ́yìí. Ọ̀pọ̀ àròyé ò kágbọ̀n, afẹ́fẹ́ ló ń fẹ́ lọ. Ẹjọ́ ńlá tó máa rò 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 tọ́dún 3 máa pé. Nǹkan tá a bá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí, torí àwọn family yẹn bá burú, orí àwa public ò burú. Àwa lágbára ta fún ọmọ yìí. Ìbẹ̀rẹ̀ ò kì í ṣe oníṣẹ́, ẹni tó bá ṣe dópin òun lá ò gbàlà. Bí báìbù bó ṣe sọ, kákan máa pariwo lójoojúmọ́, ká máa repeat ọ̀rọ̀, repeat ọ̀rọ̀, repeat ọ̀rọ̀, repeat ọ̀rọ̀, ó ti sún èmi gan fúnra mi. Kò síbi kankan tó lè gbé wa dé. Nǹkan tá a bá fẹ́ ṣe ní ká jẹ́ ká sọjú abẹ ní kóbá ẹ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ pé Làgàtà, ẹ pé Latisnẹ́, ẹ dẹ̀ pé kí lorúkọ ẹ, ṣe bí ṣe VDM àbí kẹ pé Yomi Fábíyì. Ẹ jọ̀ọ́, ẹnìkan ló ń yẹ ọ̀nà o, ẹnìkan ló ń lànà. Ìgbà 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 èèyàn ló ń rìn, kìdẹ́ ṣe wọ̀n tí wọ́n ti lẹ́yìn. Iye ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ lè ṣe ọ̀rọ̀ public á support yín, torí òṣì òṣì ni bàbá Mohbad àti ìyá Mohbad àti Wùmí àti gbogbo family gbọ́n, òṣì náà máa ṣe títí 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 tọdún 3 máa pé. Bẹ̀tà tó bá ti jẹ́ pàwá fúnra wa nìkan ṣe, ẹ jẹ́ ká gbégbèsè. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí kéèyàn máa rojọ́ rojọ́ lójoojúmọ́ yìí, ó ti sún èmi. Ẹjọ́ kan náà là ń rò láti yẹ ọjọ́ yìí. Ẹ jọ̀ọ́, àwọn tẹ́ mọ̀ pé ó rí bíi tiyín náà, táwọn àwọn fúrákà tán ṣe fúrákà, tẹ́ mọ̀ pé ó rí bíi tiyín, irú kí ló yẹ tán ló ṣẹ̀ lọ ṣe interview lọ́dọ̀ ẹ̀, mo ti gbàgbé orúkọ ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Tán ní bàbá Mohbad ṣẹ̀ lọ ṣe interview lọ́dọ̀ ẹ̀, Kẹ́mi Olúnlọ́yọ̀, ẹ lè pé kẹ́pẹ́ mọ́ra. Irú àwọn tẹ́ni ọmọ ológo yẹn, kẹ́pẹ́ wọ́n, kẹ́jọ sọ̀rọ̀ láàrin ara yín. Irú Yèyé Kúdí, kẹ́pẹ́ mọ́ra, torí àwọn tí mo mọ̀ pé ó gbóòótọ́ dání nìyẹn. Àwọn tó kù fake ni wọ́n. Ó dàbí pé bàbá Mohbad ti promise àwọn yẹn pé tóun bá ṣàti lè rí property ọmọ òun gbà, pé iyebíye lòun máa fún wọn láyé ní ara iṣẹ́ táwọn yẹn ń ṣe nìyẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ibi tí mo fẹ́ dánu dúró sílé ní nìyẹn.
Ẹ ṣe mà.
Ẹ má bètò, ó dà.
Jẹ́ QH Radio sí làgbà ìjà. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtì rẹ̀. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtì rẹ̀. Ètò olóye ó fẹ́ jáǹtì rẹ̀. Ìròyìn àsìkò tí wà ní ní kí àwọn sá. Ìròyìn àsìkò tí wà ní ní kí àwọn sá. Tó kàn bọ̀ kí ìròyìn tó jẹ tí ń pèsè. Tó kàn bọ̀ kí ìròyìn tó jẹ tí ń gbèsè. QH Radio lẹ́wọ́n ti gbọ́ kárí ayé.
Ẹ lọ káàbọ̀ sórí ètò.
Hello.
Ẹ lọ káàbọ̀ mà. Sáàni wa ti wọlé bẹ́ẹ̀.
Ẹ ṣé sà. Mo kí Aláàjì o, mo kí gbogbo ilé.
Ẹ káàbọ̀. Gbogbo lè ń kí wa.
Ẹ kú àtàárọ̀.
Yes ma.
Àpò ọlá Jímọ̀ lọ́wọ́ àforí ẹ̀sán.
Àwa Àmì Ọlọ́run.
Mo kí lọ́lí màmá, ẹ ṣe àlàyé ayé bọ̀bọ̀. Mo tún kí Aláàjì lẹ́ẹ̀kan sí, mo kí iye Èkìtì o, mo kí gbogbo àwọn tó ti sọ̀rọ̀. Ayé kò tó àtẹ everybody láì dẹ́nì kankan sí o.
Yes ma.
Ẹ ṣé gan ni. Ayé bọ̀bọ̀, ọ̀rọ̀ tẹ́ gbé wá, ẹ ti sọ̀rọ̀ dáadáa. Àwọn nǹkan kan tí mo kàn fẹ́ mú jáde ńbẹ̀ ni pé gẹ́gẹ́ bí ìbéèrè tálàjì béèrè pé kí la fẹ́ sọ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ ń ṣẹlẹ̀, tá a dẹ̀ rí ìgbésẹ̀ táwọn ọlọ́pàá kan gbé.
Tí wọ́n ń gbé.
Lóòótọ́, bẹ́ẹ̀ ni, àwọn ìdílé Mohbad àti ìdílé Wùnmí, wọn ò jẹ́ kí a rí òótọ́ ọ̀rọ̀.
Ẹ ṣeun ma.
Àwọn wọn dàbí pé wọ́n di ọwọ́ bo gbogbo ohun tó wà nílẹ̀, because gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí kò ìtì ọ̀gẹ̀dẹ̀ ni. Àánú dẹ̀ ti fi hàn wá wípé àwọn ara wọn ló wà nídìí ọ̀rọ̀ yìí, náà fẹ́ jẹ́ ká rójú tu ẹ̀.
Bọ̀ṣẹ́ wá ríbi tí mò ń lọ ní ayé bọ̀bọ̀ ni pé bó ti wulẹ̀ kí àwọn family Mohbad àbí Wùnmí kó fẹ́ gbégi dínà tó, kí la lófin fún? Abẹ́ get nǹkan tí mo sọ?
Àgbọ́yé mà.
Kí la pẹ̀lú kò sẹ́nì kankan tó sọ pé òun ò ní téèyàn bá ṣàìdá, ẹni tó ṣàìdá kò fẹ́ kọ́ mọ̀ òun, but àwọn tó fi sípò pé téèyàn bá ṣe nǹkan tí ò dáa, nǹkan báyìí ni kẹ́ bá wa ṣe fún wọn, kí ni òfin sọ? Àwọn yẹn gan-an ó yẹ ká dìde sáwọn náà, ayébọ̀bọ̀.
Yes ma.
Tí ò bá ní ọwọ́ agbára nú ni, ṣé ìjọba fẹ́ sọ pé àwọn ò gbọ́ ni? The question is, kí la ní òfin fún? Kí la ní àwọn ọlọ́pàá fún? Ṣé ẹnìkan lágbára ju òfin lọ ni, ayébọ̀bọ̀? Bó ti wulẹ̀ kan da ọwọ́ bò tó, kò sí all over the world, ayébọ̀bọ̀, kò síbi tí ọ̀gbẹ́ ti kí ń ṣẹ̀, kò dẹ̀ síbi tí òfin ò sí. Bó ti níbi tí àwọn tá a fi sí ipò kan jẹ́ leaders wa tó ò bá ti ṣe nǹkan tó lẹ́tọ̀ọ́, àwọn nǹkan tá a máa máa rí leléyìí. Ṣé wọ́n rí case Mohbad, tá a bá wò dáadáa, ẹ even Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ pé gbàrà tí kinní yìí ṣẹlẹ̀, from September to November lòun ti ṣe investigation òun tó dẹ̀ submit ẹ̀. Ká tiẹ̀ sọ pé àwọn family Mohbad wọn ò náání ẹ̀, ẹjọ́ àwọn aráàlú tá a wá dìde ńkọ́, ayébọ̀bọ̀? Tá a dìde láti ọdún 2, ṣé time la fẹ́ wò ni? Ṣé owó la fẹ́ sọ ni? Ṣé mental health èèyàn la fẹ́ sọ ni? Mélòó ni gbogbo àwọn family Mohbad? Wọn ò tó gbogbo àwa public now. Wọn ò tó wà náà. So kó tiẹ̀ kó bá tiẹ̀ wá sọ wípé àwọn tó lọ ọmọ wọn ò yá sí àwọn tí Mohbad sọ pé ìsinmi máa mọ̀ pé òun léèyàn, òun ò lè pẹ́ bí òun tán. Àwọn ẹbí ìta wá dìde sí, ta wá dìde sórí ọ̀rọ̀ ọmọ yìí nǹkan júlẹ̀ jùlọ, ìyà ló ń dábàá yan. Tí àwọn òbí ò bá ṣe nǹkan tó lẹ́tọ̀ọ́, tó ń sọ òótọ́ ọ̀rọ̀, tí òótọ́ dẹ̀ ń jáde níbi tí òfin gbé wà, tíjọba dẹ̀ ti ń ṣiṣẹ́, kìdẹ́ ń ṣe wípé gbogbo ọ̀rọ̀ tó à ń sọ ẹ̀ yé bọ̀bọ̀, ṣe bí wọ́n lọ ti lọ report fọlọ́pàá, ṣe bọ́lọ́pàá torí ẹ̀ náà fi gbé coroner jáde. Ṣé wọ́n fẹ́ sọ pé àwọn ò mọ̀ ni? Àbí ta ló ní coroner? Ṣe bí coroner yẹ fact finding court ni, ṣebí ìjọba ló gbé kalẹ̀ torí àwọn cases báyìí ni. Wọ́n wá dákẹ́, wọ́n fọwọ́ lẹ́rán. Ẹ ṣèwádìí àwọn tó jẹ́ agbẹjọ́rò lóòótọ́, jọ́ọ̀jì ó lè má ní pé kí wọ́n ti porúkọ ẹ̀, but àwọn tí wọ́n yàn gẹ́gẹ́ bí agbẹjọ́rò fún Mohbad, tá a dẹ̀ mọ̀ pé wọn ò ní lọ́ọ̀yà fún Mohbad, wọn ò ní legal team fún Mohbad, bàbá Mohbad ló ní legal team, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe bí gbogbo ẹ̀ làwọn ìjọba ń gbọ́? Ṣó yẹ kí nǹkan tún bàjẹ́ jù báyìí lọ ni kó tó bá wa dá sí i? Because ayébọ̀, ohun tó wà ń bẹ̀ tẹ́mi rí ń bẹ̀ ni pé ṣẹ́rí kò sí bá ṣe lè pariwo tó. Ok, àìṣe nǹkan kan òun ló tún fi fà á tó tún lọ fi mú ti Prime Boy mọ́ yìí. Tá bá tiẹ̀ ní gbogbo fact, ta ní evidence, à ní jájọ́ ẹ̀ lọ́wọ́ ara wa. Tó bá jẹ́ pé nǹkan tí a lè dá lọ́wọ́ ara wa ni, àá ti dájọ́ yẹn, àá ti fi òfin, àá ti rúfin, àá ti fi òfin sọ́wọ́ ara wa, àá ti ṣe nǹkan tó tọ́ kété àní àti ọ̀rọ̀ yẹn ò ní di bí kò ní dàkókò yìí. But nítorí pé a fẹ́ fi ìjọba sí ọwọ́ ara wa pé ká tẹ ojú òfin mọ́lẹ̀, òun la fi ń ké gbàjarè lójoojúmọ́. Ṣé kò wá yẹ kí ìjọba ti dá wa lóhùn ni? Ṣé kò yẹ kó ti dá wa lóhùn ni? Èmi àti yín a lè ṣàdédé kàn lọ sọ pé a lọ arrest èèyàn lé. Téèyàn bá ṣẹ̀ wá, a máa ké gbàjarè síta náà ni, a lọ fẹjọ́ sùn ọlọ́pàá. That's the high that we can do because we are not police officer. Even police officer gan tá a mọ̀ ní police officer, bẹ́ẹ̀ èèyàn bá ṣẹ̀ lábẹ́ òfin, tó bá fẹ́ tẹ̀lé òfin, the rule of law, kò ní títorí pé òun wọṣọ ọlọ́pàá, bóun jẹ́ ọlọ́pàá, kó lọ lu agbára, kó lọ ṣe agbára lò. Òun náà láti lọ report ọ̀rọ̀ yẹn ni. Àbẹ́ ẹ̀jẹ̀ nǹkan tí mo sọ? Bó ṣe yẹ kí ìlú tó létò, tó bẹ̀rù Ọlọ́run, tó dẹ̀ bẹ̀rù òfin, bó ṣe yẹ kó rí nìyẹn. Kò sáàní àní àwọn òbí àwọn ọmọ yìí, àwọn náà ti bà gbogbo ọ̀rọ̀ yìí jẹ́ day one, and ó ń dún ọpọlọ ìyẹn lẹ fi ń rí ìbínú yìí, ayébọ̀bọ̀, tí gbogbo abiyamọ fi ń bínú sí bàbá Mohbad, because ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tó bá jẹ́ pé nǹkan tá a mọ̀ yìí láti mọ̀ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni, àti fọ́gbọ́n ayọ́ka.
But àwọn nǹkan tí bàbá Mohbad jẹ́ ká mọ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, òun kọ́ là ń mọ̀ nísìnyí. A lot of things là mọ̀ nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ tá a ṣẹ̀ ń mọ̀ later. Ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀, à ń fojú pé ẹ bàbá lóòótọ́ ó lọ sí ọmọ táwọn èèyàn dẹ̀ pariwo, tó dẹ̀ gbé, tó dẹ̀ ń ṣàlàyé pé òun lọ sọ́dọ̀ ọlọ́pàá, òun lọ ṣe. But àwọn nǹkan míì, láfter oṣù 6 la ṣẹ̀ ń mọ àwọn òkodoro ọ̀rọ̀ nǹkan kan tó ń jáde, tá a dẹ̀ wá ń pe àkíyèsí wọn sí, táwọn kan wá fi feel pé àti di enemy wọn. Láti ìgbà yẹn náà wá ń kọ́ ayé bọ̀bọ̀, gbogbo àgbáyé tún wá dá owó. Tó bá yẹ pé a ní ìjọba tó dáa ni, ayé bọ̀bọ̀, nígbà tí ọ̀rọ̀ yìí tó tiẹ̀ ti gbé wá sọ́dọ̀ yín, kómìdè kómi pé bóyá wọ́n tiẹ̀ ti lọ sin ọmọ yìí, tó dẹ̀ pé yìí náà lẹ lọ kú jáde. Ṣebí nítorí pé ẹ fẹ́ fún ọmọ yìí ní justice, ẹ fẹ́ fún public ní justice, lẹ fi lọ kú jáde pé ẹ gbọ́ gbogbo ariwo wọn. Àwọn ló yẹ kó ti gba prosecutor fọmọ yìí, agbẹjọ́rò ìjọba kan dúró fún Mohbad. Ìtara wípé n tó ṣẹlẹ̀ yìí àfẹ́ kó ṣẹlẹ̀ mọ́ làwọn èèyàn fi dáwó jọ, wọ́n fi ní pé kán gba lọ́ọ̀yà, kán gba gbogbo ẹ̀. Wọ́n wá lọ fi bàbá Mohbad sí. Mistake táwọn public lọ ṣe nìyẹn. Kò yẹ kí bàbá yìí wà ní ìcháàjì ẹni owó àtọ́ àtòun àti Fámúìwá. Ẹni tó fi ṣe power of attorney, káàtì ẹ̀ sọ pé wọ́n fẹ́ wà ńbẹ̀, kò wá sí public kankan tó jẹ́ pé nípasẹ̀ wọn lẹ fi kówó jọ GoFundMe tó wá jẹ́ part of the signatory. Ìdí tẹ́ ẹ fi rí tó fi ń ṣe wá báṣubàṣu nìyẹn. Nítorí tó bá yẹ pé àwọn tí wọ́n dáwó lẹ fi wọ́n ṣe alákòóso, bọ́n ṣe máa náwó, bọ́n ṣe máa gba lọ́ọ̀yà ni, tí àwọn ẹbí ò lẹ́nu ń bẹ̀, ta kàn fún wọn lẹ́sìn, tá à ń fún wọn lábọ̀ nǹkan tó ń lọ ni, wọn ò ní àní wà níbi tá a wà yìí, because a ti expose àwọn people yìí sí adúrú owó yẹn, wọ́n wá gàbálẹ̀ lórí, wọ́n feel pé àwọn làwọn lágbára. Nígbà tí bàbá Mohbad bá ń sọ pé àwọn ti gba lọ́ọ̀yà méjì, tó ń sọ pé lọ́ọ̀yà mi, mo ti lé lọ́ọ̀yà méjì lọ dànù gbà tó dẹ̀ tẹ́ mi lọ́rùn ni, tí gbogbo àgbáyé dẹ̀ ń sọ pé àbí kí lẹ́ni mo sọ, ayé bọ̀bọ̀?
Bẹ́ẹ̀ ni sà, lọ́ọ̀yà mi ni, lọ́ọ̀yà mi, àwọn lọ́ọ̀yà mi.
Àwọn lọ́ọ̀yà mi, ṣé owó wọn ló fi gba lọ́ọ̀yà ni? A dẹ̀ tún pariwo, ayé bọ̀bọ̀, pé àwọn tó ń ṣiṣẹ́ wọn ò ṣiṣẹ́ fún Mohbad, bàbá Mohbad náà ṣiṣẹ́ fún. Àwọn ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nìyẹn, nítorí pé gbogbo àwọn tó yẹ kó lẹ́nu ń bẹ̀ níbi ọ̀rọ̀ yẹn, wọn ò lẹ́nu ń bẹ̀. Ibẹ̀ ni agbára ti wọ bàbá Mohbad lẹ́wù. Gbogbo nǹkan tó ti expose wọn sí, àwọn tó dáwọ́, àwọn ló yẹ kó ní ẹnu níbẹ̀ kó dẹ̀ ṣe bí àwọn aráàlú, public ló jáde lọ́nà àwọn fẹ́ gba justice, àwọn náà jáde lọ́nà àwọn fẹ́ gba lọ́ọ̀yà. Àwọn public tó wá tó ń gba lọ́ọ̀yà, wọn wá ní say lórí lọ́ọ̀yà yẹn, àtàwọn few kan tọ́jọ́ ń ṣe tọ́jọ́ ń pa á. Ọ̀rọ̀ tí wá bẹ́yìn yẹn ń sìn lórí lọ́ọ̀yà kìíní, lọ́ọ̀yà kejì. Ayé bọ̀bọ̀, táwọn Yorùbá tí àbá yinra wa, Ọlọ́run yìn wá. Ọlọ́run ó yin àwa public because ó ti rí àníyàn gbogbo wa pé a fẹ́ kọ́rọ̀ ẹ̀ kó lójútùú ni.
Ó dẹ̀ máa lójútùú mà.
But àwọn tó ní ọmọ sá.
Ó dẹ̀ máa lójútùú.
Lágbára Ọlọ́run, àwọn tó ń ọmọ, àwọn náà dáwọ́ bo kinní yìí tí wọ́n fi ẹ̀tẹ́lẹ̀ tó ń pa làpálàpá, tẹ́ ẹ̀ ń bu àwọn ọmọ yín, tẹ́ ẹ̀ ń gbé àwọn ọmọ ọlọ́mọ jáde. Tẹ́ bá tún gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mú Prime Boy ń sọ ní àárọ̀ yìí, nígbà tó ń sọ lọ́dọ̀ olórí ẹbí pé bàbá òun wà lórí àárẹ̀, nígbà táwọn èèyàn sọ pé àpé àwọn màmá ẹ̀ náà kó gbà wọ́n níyànjú pé à ń ké pè wọ́n káwọn náà kọ́ má dáadáa, ló wá ní àhámọ́ nǹkan tó ń lọ ni àwọn òbí òun tẹ rí àwọn ìyẹn lọ́sìjọ́ kóun wà láyé, gbogbo tọ́rọ́kọ́bọ̀ tán ní wọ́n ti run sórí ọ̀rọ̀ yìí. Ó tún sọ débi pé bóyá níjẹta àbí níjẹrin pé bàbá Mohbad pé bàbá òun, unfortunately òun ò rí bàbá òun bá sọ̀rọ̀, àbúrò òun kan àbẹ́nìkan ló gbé kọ́ṣà tó wá gbé fún màmá òun, pé nọ́ọ̀sì dẹ̀ wà lọ́dọ̀ àwọn daddy òun tó ń treat daddy òun lọ́wọ́. Ìgbà tó ránṣẹ́ pé òun sáré lọ lọ́nà ni, pé kí ló ń pe ni màmá òun sọ pé kí ló ń pe bàbá ẹ̀ fún, pé kán jáwọ́ lẹ́yìn èékánná lẹ́yìn ọmọ àwọn. Ayé bọ̀bọ̀, ẹni tí ẹ jẹ epo ẹ tẹ jẹ iyọ̀ ẹ, tẹ wá mú ọmọ ọlọ́mọ tẹ fẹ́ fi dé ọmọ tiyín. Ó yẹ ká ti rójú ọ̀nà láti bí oṣù 3 tí Prime Boy fi wà ń ta. Ẹ mélòó ni bàbá Mohbad jáde àbí ìyá Mohbad jáde pé ẹjọ́ bá mi tú Prime Boy sílẹ̀, kò mọ̀ ń pa ẹ̀? Nígbà tó fi gbé ọmọ yìí tó fi lò bí oṣù 4 nínú cell, ẹ mélòó lọ́jà pé ọmọ yìí ò mọ nǹkan, kò bá wọn délé?
Ohun tí wọ́n tọmọ yìí sọ, òun nígbàgbọ́ nú ẹ̀ tí Prime Boy sọ, Mohbad ló ránṣẹ́ pé ẹ mélòó ló jà fún Prime Boy pẹ̀lú pé wọ́n ti mọ́lé, wọ́n tún tọmọ yìí tó dẹ̀ wá ní freedom eventually, ẹ tún ní kán tún tún wọn gbé. Àwọn ọmọ DPP, wọ́n dá wọn sílẹ̀, wọ́n ní wọn mọ́wọ́ àtàwọn Naira Marley. Ẹ tún lọ appeal. Ẹ lè gbà iná fi sọ fún àwọn fẹ́ sùn Lagos State Attorney General. Wọ́n dẹ̀ fi àwọn ọmọ yìí sílẹ̀, ẹ tún lọ competition. Ayé bọ̀bọ̀ jẹ ẹgbàá mi ẹ̀rà mi. Ṣé tó bá ṣe jẹ́ pé mistake ni, ó ti fẹ́ jẹ́ òtítọ́ ọ̀sẹ̀ kan báyìí láti last week.
Ó ti jọ second Bẹ́ẹ̀ ni mà.
On the third. Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ká sọ kó dé ọ̀rọ̀ ayé bọ̀bọ̀. Ṣé tó bá jẹ́ mistake ni, ó ẹ̀ ti lọ rectify mistake yẹn. Ẹ ṣe mistake lórí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ, ẹ dẹ̀ dákẹ́, ẹ dẹ̀ ń wò ó. Ṣé mistake náà fẹ́ pẹ̀ yẹn, àbí intentional, àbí strategy? Prime Boy ti sọ, ó ní game plan wọn ni bàbá Mohbad náà ń lò, and ó ṣe mọ̀, ó ká everybody lára pé ibi tí wọ́n fi bàbá Mohbad sí, ibẹ̀ kọ́ láti bá wọn.
Ibẹ̀ kọ́ o, ibẹ̀ kọ́ rárá.
It's very, ó wà very frustrating, very annoying pé ibi tá a fi wọ́n sí, ibẹ̀ kọ́ láti bá wọn. Ok, àwọn èèyàn pariwo pé wọn ò fẹ́ SAN mọ́. Gbogbo àwọn agbẹjọ́rò tẹ gbẹgbà kíní, ẹgbà kẹta, àárín nǹkan kan tó ṣe. Ẹ wá fẹ́ torí pé àwọn èèyàn wá pariwo pé ẹ owó tó dá ẹ kí lẹ fi ṣe, kí n ta ní kẹfẹ́ fi ṣe kọ́ lẹ fi ṣe. Ẹ wá ti torí ẹ lẹ́ẹ̀ lọ gbé petition ń bọ́ lẹ́tí wà látọdún 2. Ẹ tún wá máa kọ orúkọ, ẹ kọ another sí ni àbí etc sí àwọn olóúnjẹ etc, àwọn òní ọjà sórúkọ ọmọ, sórúkọ àdúrà sápá wọn lórí ni. Àbí tó bá tiẹ̀ jẹ́ pé lọ́ọ̀yà ló kọ lẹ́tà, ṣé lọ́ọ̀yà tí lẹ́tà petition tó kọ tó fi lẹ́tà ẹ̀dì lè SAN sí, ṣé bàbá Mohbad ò mọ̀ ń pa ẹ̀ ni? Ṣé wọn ò ní brief wọn ni pé a fẹ́ kọ petition? Ṣé bájọ́ mọ wọn ni kó tó di pé SAN máa kọ lẹ́tà? Ìgbà táwọn ọmọ critical thinker, àwọn tó kọ lẹ́tà, ṣe báwọn yarí tó sọ pé àwọn ò ní sign ibì kan pé torí wọ́n forúkọ àwọn kan sí? Ṣé tó bá yẹ pé àwọn yẹn ò fún wọn ní respect pé kọ́ lọ fi hàn wọ́n àbí pé kọ́ wá sign, ṣé àwọn orúkọ àwọn gbogbo àwọn tó kọ síbẹ̀ ni? Ṣèbáyìí àwọn yẹn wá ti gbé lọ. Ṣẹ́yìn ẹ wá fẹ́ sọ pé wọn mọ̀gbà tí SAN kọ lẹ́tà tó fi di pé ó forúkọ? Kìdí ẹ̀ ń ṣe pé wọ́n ṣe mistake. Tó bá ṣe mistake ni, àní bóyá typographical error, àbí nítorí pé ìnagijẹ tí Prime Boy jẹ́ Prime Boy náà fi sí wọn, kúkú dárúkọ really name ẹ̀. Ẹ dárúkọ owó dùn ní first and last name, ẹ dárúkọ, ẹ tún fi aka Prime Boy. Ọṣẹ wo lọmọ yìí fẹ́ fi wẹ̀ tó fẹ́ fi mọ́? Ọṣẹ wo ló fẹ́ fi mọ́ tó fẹ́ fi mọ́? Tí information dẹ̀ ń jáde every day, àwọn tó wà nídìí ọ̀rọ̀ ẹ̀ gbé wọn, ẹ̀ include orúkọ wọn. Àbúrò Mohbad, àdúrà, Ọlọ́run, ó yẹ kí bàbá Mohbad ẹ níbẹ̀rù Ọlọ́run o. Ó yẹ kí ẹ níbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run tẹ bá pera yín, tẹ bá kẹ́tì ẹ̀ máa sí ń bẹ̀, kó jẹ́ pé àwọn lọ́ọ̀yà yín náà fẹ́ ṣiṣẹ́ ṣe, ṣé kò yẹ kẹ́ call to order? Gbèlè ta sẹ́yìn kọ́ lẹ́ni lọ́ọ̀yà tó ìdí tá a fi ń sọ ní ayébọ̀bọ̀ tó bá jẹ́ pé Mohbad náà gba lọ́ọ̀yà fún, ṣé gbogbo nǹkan tá à ń rí ṣáà máa rí ni?
A ní rí.
Tí bàbá Mohbad bá sọ̀rọ̀, wọ́n á ní lọ́ọ̀yà mi. Táwọn lọ́ọ̀yà bá máa sọ̀rọ̀, wọ́n á ní bàbá Mohbad, Mohbad's father, not Mohbad, not the victim. Then what are we talking about? What are we talking about? Ẹ̀yin dẹ̀ ń sùn, ẹ̀ ń jí, ọmọ ọlọ́mọ ńlá làṣí káàkiri, ó ń sáré from pillar to post. Àwọn òbí àwọn wà lórí àárẹ̀ wọn lọ́sàn-án, wọn lóru. Àwọn ọmọ tí ń dẹ̀ ń sùn, wọ́n ń jí. Lórí ọ̀rọ̀ yìí, wọ́n gba passport Prime Boy kó tó di gbogbo gbé gbàjarè. Lórí ọ̀rọ̀ yìí, wọ́n gbé wọ́n tẹ̀lé lórí ayé bọ̀bọ̀. Wọn máa gbé wọ́n tẹ̀lé lórí àdúrà, wọn gbé wọ́n tẹ̀lé lórí Blessing, wọn gbé wọ́n tẹ̀lé lórí Darosha.
Lórí Wùmí, lórí Darosha, lórí DJ Bami.
Wọn gbé wọ́n tẹ̀lé lórí Wùmí. Wùmí ti lọ sí Tanzania, ó ti lọ, ó ti bọ̀. Ọmọ ọlọ́mọ tí ò wá síbẹ̀. Ah, eléyìí lágbára o, eléyìí lágbára o. Ẹ dẹ̀ pera yín lábíamọ, ẹ dẹ̀ ń da ọmọ ọlọ́mọ láàmú. Tẹ bá tiẹ̀ sọ pé ẹ fẹ́ pé kó jà fún Mohbad, àbẹ fíìpù bí gbogbo tó mọ̀ ló ti sọ síta náà, kí lẹ tún fẹ́ kó tún ṣe? Wọ́n tì í mọ́lé, ó tún jáde kúrò ńbẹ̀, kò tún dákẹ́ náà, ó ń pariwo síta. Ìyá Mohbad tó sọ pé bàbá Mohbad ní wọ́n ní pé wọ́n sọ pé kí Prime Boy lọ pa ẹ gbé ẹ kọ́rúkọ ìyá Mohbad, ẹ ní kó lọ arrest ìyá Mohbad. Ẹ nítorí pé ìyá Mohbad ni, ẹ ní kó lọ arrest Wùnmí.
Ṣèbọ́jọ wà nù ilé ni gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, lifestyle ti travel out. Ẹ ní kó lọ gbé àwọn yẹn, kó fún wọn tó rọ interrogation. Ìdí tí mo fi sọ ní ayé bọ̀bọ̀ pé ẹ jọ, àwọn tá a dárúkọ yìí tí gbogbo àgbáyé mú, ǹjẹ́ alágbára láti lọ gbé wọn? Tẹ́nìkan bá fẹ́ sọ pé òun fẹ́, a bá fi agbára sọ́wọ́ ara wa pé ká lọ arrest wọn forcefully gẹ́gẹ́ bí aráàlú, ǹjẹ́ ọ̀rọ̀ kò tún ní bábò míì yọ? Wọ́n lè lè fẹ́ kidnap wọn, wọ́n lè ní bandit ní, but àwọn ìjọba tá a wá gbé agbára yìí fún kan pé kẹ́ execute law, kẹ́ enforce law, kẹ́ legislate, àárín nǹkan kan tó ṣe. Ayé bọ̀bọ̀, ṣe bíbí ìlàwà ọ̀rọ̀ VDM àti Bobrisky, ṣe bíbí ìlàwà, ayé bọ̀bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ pè wọ́n sí house, ẹ pè wọ́n fún hearing, ẹ pè ní méjì, ẹnìkan ló appear. Ẹnìkan tó appear yẹn tó fẹ́ di ẹrù lé orí VDM kọ́ náà tó yọ bọ̀bọ̀ yìí. Ó dẹ̀ sọ pé ọ̀sìn tẹ́nìkejì òun bá yarí, ẹni rárá, ẹni kò lè máa pàṣẹ fún yín. Àtẹ̀wọ́n àtẹ̀yìnbọ̀, kí ló bá bẹ̀ yọ, ayé bọ̀bọ̀? Eléyìí ò sọ̀rọ̀ kú o. Ìdí tí wọ́n fi sọ nìyẹn pé àwọn ìjọba wa, they have to wake up. Àwọn nǹkan tó fi ń hàn wá ikú ó kù díẹ̀ káàtó. Tó bá pẹ́ àwọn ìlú tó lẹ́sẹ̀ ńlẹ̀ ni tó dẹ̀ lè bear arms, ah, Ọlọ́run má jẹ́ ká rí nǹkan tí ò dáa o, because people will be, àwọn èèyàn ti máa wà provoked tó yẹ pé Ọlọ́run má jẹ́ kẹ́lòmíì kò ṣìwà wù. Níbo la wá ń lọ tó jẹ́ pé àwọn ìjọba wa, wọ́n fi ojú àwọn aráàlú, wọ́n fi ojú wa, wọ́n fi wá gbolẹ̀ lọ́sàn-án lóru lórí ọ̀rọ̀ case Mohbad tí ò yẹ kó gbàgbára? Èmi ò ní ìgbàgbọ́ pé kò sí ọwọ́ àwọn alágbára nínú kinní. Ah ah. Láti Pàǹtí lọ sí Zone 2, bàbá tó sọ pé òun ò rọ́mọ, ó ní opportunity tó fi arrest ọmọ tó máa fi ṣe pé kinní, ẹ lọ gba bail ẹ̀ sílẹ̀. Wọ́n ní kó ṣe CCTV, ìwọ àti èyí tó wà ní kí ló ti ń porúkọ ẹ̀ mú ìwá ẹni rárá, ẹni wrong address ni. Wọ́n ṣe 3 seconds, ẹ̀yin náà lẹ jáde síta láàrin òru tí Bukky Jesse pè yín, ẹni sàkámà jẹ́ ní ẹlọ́mọ pásítọ̀ ni. Níbo la wá ń lọ? Níbo la wá ń lọ? Ọlọ́run, bàbá ńlá ìtìjú àti ìdọ̀tí ni bàbá Mohbad wọ́n kó rà àwa public, àwa abiyamọ òtítọ́, abiyamọ òdodo, in all ramification. Àwọn tó tún jẹ́ pé wọ́n tún wọ aṣọ funfun bíi tiyín ẹ̀ ń dójú tì wọ́n, because you know the truth and you didn't say the truth. Ẹ wo obìnrin tó ń sọ pé tó ní pé tó jáde tó ní ẹ̀ ń sọ̀sọ́ kú sọ pé kí wọ́n kọ́ máa lọ síbi tó ń gbé tí ń bú bàbá Mohbad. Ìbájọ́mọ tí ẹ̀yìn á máa sọ̀sọ́ kú sọ tẹ̀ ń sọ lẹ́nu. Ọmọ ọlọ́mọ náà ránṣẹ́ dé tòrútòrú, kò ṣe ní kó yọ Prime Boy kúrò, kó fọmọ tòun di.
Àbí o, àbí.
Ayé bọ̀bọ̀, this is the same woman tẹ́ ẹ̀ bá gbàgbé nígbà kan, bóyá sometimes last year, tó ń sọ̀rọ̀ náà ni, tó ṣépè fún ìyá Mohbad, tó ní gbogbo ọmọ tó kù lọ́wọ́ ìyá Mohbad kò ní àjèrè ẹ̀ tá àgbọ́dọ̀ sọ̀dà kejì ẹ̀. This is the same woman tó ń sọ yẹn. Ẹ̀dẹ̀ pé ayé lè yan lọ́hùn ẹni tó bá kásẹ̀ lógo star 12, ẹ̀ mú crate kan tán, ìyẹn ló ń sọ ni. Ó bá lọ mú bíúrì, who cares? Ẹ̀yin lẹ́lẹ́nu yín náà. Kò sẹ́ni tí ò ní pass, kò sẹ́ni kan tí ò tí ì ṣe, but ìṣe yẹn ní pé ká rò tọ̀rọ̀ ká má lè sọ ni. Where are we going? Ẹni kí Prime Boy kó mójútó ọmọ Mohbad. Ṣé kí Mohbad tó kú, ó gbọ́mọ kan lé Prime Boy lọ́wọ́ ni? Ohun tí Mohbad tó mọ òtítọ́, ṣèbí fúnra ara ń gbúgbà ọ̀rọ̀ style tó fi wọlé, kì í ṣe pé kò kì í ṣe nǹkan tó ní tó àwọn kan lórí nǹkan tó sọ pé àwọn rí mọ́ pé nǹkan báyìí ni ìran táwọn rí, wọ́n rí sọ́ba. Àmì ìyẹn jẹ́ ká kéèyàn níbẹ̀rù Ọlọ́run náà. Tá a bá ń sọ̀rọ̀, ká rántí àwọn tó mọ̀ gbọ́. Kò lè rìn, kò lè yan. Àdúrà dẹ̀ ń sùn, ó dẹ̀ ń jí. Dàrósà ń sùn, ń jí. Ìyá Mohbad ń sùn, wọ́n ń jí. Blessing ń sùn, wọ́n ń jí. Prime Boy ló wá ń sá, ló ń sá kìtàkìtà from pillar to post. Wọ́n dáwọ́ fún yín, àrí kókó owó autopsy orí gbogbo ẹ̀ àrí. Ẹni ìjọba ṣe tiẹ̀, fake níjọba lọ ṣe, irọ́ ni. Mr. Muiwa pẹ̀lú àwọn tó ń lọ protest ní NMS, èyí tí àwọn aráàlú wá dáwọ́ fún yín, kọ́mọ̀ pé kẹ́ ẹ sọ bí tẹ́ ẹ ti lọ ṣe, ẹ̀ lè sọ. What is kí ló wà, kí ló bòrùn yẹn? What is difficult in that? Wọ́n ní kẹ́ wá ṣe accountability nǹkan tó ní kẹ́ fowó ṣe, kí lẹ fowó ṣe? Ẹ lè sọ. Ẹ ń fẹnu give accountability níbi tí ilé ayé gbé dé yìí. Kẹ́ máa dé báǹkì tó máa issue bank statement fún yín, Ẹ wá ń fàtàmọ́ mátàmọ́, ẹ tún kúrò ńbẹ̀ lẹ́yìn tí gbogbo ayé ti dáwó fún yín, tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní àwọn òní òun ò nídìí support ẹnì kankan. Fake autopsy tẹ́ tún lọ ṣe ti public, ẹ tún lọ ṣe, tún lọ fi gbowó lẹ́yìn lọ́wọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní last year November. Ayé bọ̀bọ̀, ẹgbà míì.
Ẹgbà ní rajà.
Èmi mi wá mi tiẹ̀ wá mọ́ mi ta fẹ́ dojú kọ báyìí, mi ìmọ̀ fi ta fẹ́ dojú kọ. Àwọn èèyàn ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Prime Boy ní ká dìde sí, bóyá náà lè ti pa ti Prime Boy kó jẹ́ kí òtítọ́ kó fojú hàn, because ọmọ yẹn kò lè sit back kó máa wò kó tún lọ tarnish life ẹ̀ ju bọ́n ti ṣe yìí lọ. Ẹ̀dẹ̀ ń daṣọ bo àwọn ọmọ tiyín, àwọn ọmọ tó sọ nǹkan sínú orí ẹ̀gbọ́n wọn àbábúrò wọn, ìyàwó tó sọ nǹkan sínú orí ẹni tó pè lọ́kọ ẹ̀, husband of my youth. Where are we going? Ẹlẹ́nu pé nọ́ọ̀sì tí ò sí nílé, Prime Boy ò sí níbẹ̀. Ó tún bá wá gbé báàgì Wùmí tí ó tún send text message tó rawọ́ ẹ̀bẹ̀ sí pé kó má tí ì wá.
Ó ní kó má ti wà o, ó ní kó má wà.
Ó ti text ẹ̀ láti eight something, ó reply until one something. Tó bá jẹ́ pé mo Prime Boy mọ̀ bẹ́ẹ̀ ni, ṣe bí opportunity tẹ́ fi lè track ẹ̀ náà nìyẹn. Ẹ mú ẹ tó tún rán lọ pé kó lọ gba báàgì ta lẹ ti sọ báàgì sí fún ta. Kí la wá ń sọ? Ẹ wá ń fàtàmọ́ màtàmọ́. Ẹ wò ó ní àti gbogbo àwọn legal team tó gbà, gbogbo wọn ló yẹ kí Prime Boy kó dìde sí, torí téèyàn bá ń ṣẹjọ́ àbí àwọn lọ́ọ̀yà tó pera wọn ní pé wọ́n wà knowledgeable, they are experienced in the cases like this, àwọn ló yẹ kó gbà, ó yẹ kó mọ nǹkan tó ń ṣe. Tí client yín bá tiẹ̀ sọ pé lágbájá báyìí, ṣèbí lọ́ọ̀yà gbé wọn jókòó pé ṣe tí ọ̀pẹ ń tẹ ní ká fi ká petition ṣó wà bẹ́ẹ̀. Ẹ̀yin ò ṣe sáyìn táwọn critical thinking kà gbé wá fún yín. Ẹ̀yin ṣe sọ pé kọ́ lọ yọ orúkọ kan páwọn kan wà bẹ́ẹ̀, ṣọ́fẹ́ kó bá yín ni. Èyí tẹ̀yìn wá ṣe fún Prime Boy nǹkan, ṣé ẹ̀wù oríire lẹ́fẹ́ wọ̀ fọmọ lọ́mọ àbí nǹkan míì? Ẹ wá ní kó dákẹ́, kó má sọ̀rọ̀. Ìyá ẹ wá ń sọ pé yẹn pé kó má lọ sórí platform tó ti ń bú bàbá. Ṣé owó èbú náà ń sọ ń bìbá yín ni àbí bọ́rọ̀ ṣe jẹ́? Ẹ̀ẹ́dẹ̀ fi náà jóra yín kẹ́ tó fi jọ́mọ lọ́mọ. Ẹ̀yin ò ṣe fi Prime Boy ilẹ̀ kẹ́ ní kọ́mọ yín kó lọ rọ́pò Prime Boy, àbí kẹ́ fúnra yín di bàbá àti ìyá ọmọ yẹn. Wọ́n wà lórí ààrẹ lórí hílà fún mi. Àwọn tọ́rọ̀ dẹ̀ ṣojú ẹ̀, wọ́n rìn wọ́n yan. Kọ́ bẹ̀rù Ọlọ́run o, kọ́ bẹ̀rù Ọlọ́run, kí gbogbo ẹlẹ́dàá àwọn abiyamọ tó ń dìde sọ̀rọ̀ yìí, tí wọ́n fẹ́ ká gba justice fún Mohbad, kó má bàa bínú sí wọn. Ẹ ṣe ayé bọ̀bọ̀.
Ẹ ṣeun ma.
Ẹ ṣe àdúpẹ́ sà.
Ẹ ṣeun ma.
Ẹ máa bẹ́ẹ̀ tó bọ̀.
Yes ma.
Forí adé QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé QH.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀kú ọ̀nà sà.
Mr. Seun látàgègè, ẹ káàbọ̀ sórí ètò.
Mo wà ní ẹgbẹ́ pátá sà.
Àwa nìyẹn o.
Mo kí aláàjì náà bẹ̀.
Gbogbo ilé ń kí akújímọ̀ọ́nì.
Dúpẹ́ jàre. Mo dẹ̀ kí àwọn mọ́mì, mo kí àwọn daddy, mo kí everybody lọ́tún. Mo dẹ̀ kí lọ́lí mọ̀mọ́ náà. Jẹ́rí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá Mohbad.
Mo rí pé arúgbó wọn yín wálẹ̀.
Jẹ́rí ọ̀rọ̀ bàbá Mohbad wo ìwà ẹ̀, mi ò lè parọ́ fún yín. Bàbá Mohbad, ẹni tó bá ní bàbá Mohbad wá justice, ẹni yẹn bóyá ńlá là ni, kò mọ nǹkan tó ń sọ. Bàbá Mohbad ò wá justice kankan, bẹ́ẹ̀ mo sọ fún yín. Bàbá Mohbad kò wá justice kankan. Ẹni ní jẹ́ sọ kí sọ fún yín, ẹni tó kú táwọn ọlọ́pàá ṣiṣẹ́ lé lórí, tọ́dẹ̀ mú result tó dáa jáde, ẹ̀gẹ́t. Àwọn ẹbí ẹ̀ dìde sí i ni.
Ìyẹn tàbújá.
Àwọn ẹbí ẹ̀ ń rìn síbi tó yẹ kán rìn sí ni.
Thank you.
Òun náà fi rí ìpọ̀ tó ti yẹn. But bàbá Mohbad, ìgbà tí kinní ìṣẹ̀lẹ̀, ẹjọ́ ẹ má bínú, ibo ló rìn sí? Ìgbà tó pè lé, tó pè ẹ́ pé à ara Mohbad ò yá, máa bọ̀, ó tún yá, wọn tún pè ẹ́ padà, para ẹ̀ ti yá, padà sílé, ó wá lọ. Meanwhile, àbúrò ẹ̀gbọ́n ẹ̀ ti pè ẹ́, tó ti sọ fún ẹ yí pé Mohbad ti kú, kására. Ó débẹ̀, ó wọlé, ó bérò tó pọ̀.
Òbérò tó pọ̀ ń bẹ́ o.
Ó wọlé ilé,
Olóòlọ ogòkè lọ síbi tẹ́ ti jọ ń sọ̀rọ̀, ó débẹ̀, aṣọ ẹ̀jẹ̀ ló bá, ó wá ló padà sẹ́yìn. Onígbà tó dé pálọ̀, èèyàn kan wá pẹ̀ pé daddy Mohbad òun náà tẹ́ sábẹ́ step case. Ìwọ ló sọ fún wa yí pé orí lábẹ́ step case. Ìwọ ló sọ fún wa yí pé wọ́n ti dress fún un. Ìwọ ló sọ fún wa yí pé o bá àwọn àáfàá O bá àwọn lọ́ọ̀yà ń bẹ̀.
àti lọ́ọ̀yà.
Ìwọ ló sọ fún wa yí pé wífùn gan wọ́n ti fárun orí ẹ̀. Ìwọ ló sọ fún wa yí pé wọ́n ti gbéyọ̀ sí láyà. Ọ̀hán. Kí ló kù tó yẹ kó ṣe? Ó yẹ kó gbọ́dọ̀ police station lọ nínà.
Àbí?
Ó wá lóun nǹkan tó fẹ́ ṣe ẹ, Davido send the money jẹ, ó wá fún ẹ 2 million, ó wá ní kí Dàróṣà gbà á. Ẹ jẹ́ má bínú, ìgbà tó lọ police station, kí ló lọ report ń bẹ̀? Ẹ jẹ́ ká dibẹ̀ ẹ wò náà kó tó di bí wípé àwọn alá, because a lè sọ pé kò sí alágbára ń bẹ̀ o. Ẹ má jà padà tọrọ ara jẹ o. Àwọn alágbára wà ń bẹ̀ o. Àwọn alágbára ti tọwọ́ bọ̀, but káwọn alágbára tó tọwọ́ bọ̀, ẹ jọ, ìgbà tó lọ police station, kí ló lọ report ń bẹ̀? Ó lọ report yìí pé kán fóun ní police report pé òun fẹ́ gbọ́ gbókù lọ sí mọ́ṣúárì. Ṣó lọ report pé pa òun lọ́mọ ni? Àbó lọ report pé kán wá jà fún òun wípé wọ́n ti pa òun lọ́mọ, kán wá lọ kó gbogbo àwọn tó wà nulẹ̀? Kò ṣe yẹn náà.
Ẹ
Ọlọgbà tó bá bèrè lọ́wọ́ àwọn ọlọ́pàá máa fún ẹ.
Ẹ ló Mr. Seun.
Nǹkan tó béèrè náà wọ́n ló fún ẹ.
Mr. Seun.
Yes.
Ẹjọ́ ikú Timothy tí wọ́n pa ní hòtẹ́ẹ̀lì ní Ilé Ifẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣáwọn alágbára wà lórí ọ̀rọ̀ Timothy àbí wọ́n síbẹ̀? Kí ló dé táwọn alágbára ò sí lórí ọ̀rọ̀ Timothy?
Thank you. Àwọn kì í ṣe táwọn alágbára ò sí lórí ọ̀rọ̀ Timothy, bọ́ ti gbà táwọn òbí ẹ̀ jìde tó yarí pé àwọn ò gbà justice làwọn, ṣé wọn ò gbowó fún wọn ni?
Ẹ ṣeun.
Ṣé wọn ò gbowó bá bí ẹ?
Wọ́n gbó fún àbúrò ẹ̀gbọ́n Timothy, but àwọn family wọ́n dúró lórí one voice pípé justice làwọn. Ibi tí mo mọ̀rọ̀ mi gan lọ nìyẹn. Ṣáwọn ẹbí Alọ́ba dúró lórí one voice?
Ṣé wọn ẹbí Alọ́ba ṣọ́ dúró lórí pé àwọn wá justice?
Ẹ ṣeun.
Ṣé pé Alọ́ba ṣọ́ dúró lórí pé àwọn wá justice? Bàbá Mohbad ò dúró lórí pé òun wá justice. Nǹkan tó dúró lé lórí ni bóyá fẹ́ gba property òun ni nǹkan tó dúró lé lórí. Ìgbà tó ń pariwo Naira Marley, Naira Marley, Naira Marley, Sam Larry, Naira Marley, Sam Larry, ṣe fóun yìí ló sọ wípé Naira Marley kan ló pọ̀ mọ́ òun? Báwo kò fà jùlọ hàn ni.
Bẹ́ẹ̀ni.
Àbúrò pẹ̀lú sọ bẹ́ẹ̀ ni. Kí ni reason tó fi sọ bẹ́ẹ̀? Kí ni reason? Ìgbà tó máa sọ, ó ní kí wọ́n bá ti lè ṣe kí ni, tó bá ti ṣe DNA, ó máa sọ kú tó pọ̀ mọ́ ẹ. Kí ni reason tó fi sọ pé nígbà tó bá sọ ikú, tó bá ṣe DNA kó tó lè sọ kú tó pọ̀ mọ́ ẹ? Ìgbà yẹn mo ti ń wọ̀ pé bàbá yìí ó ti ń ṣe ségesège, ó ti ń ṣe ségesège. Ẹ̀dá ó tó wá di bí wípé ìgbà tọ́rọ̀ wá dojú ẹ̀tọ́ wá ní ẹ ókè, àwọn àlè Cynthia ló pa ẹ́ lọ́mọ.
Abẹ́ẹ̀rí.
Ṣèbí lẹ́yìn yẹn lọ bá order arrest pé kọ́ la arrest ẹ̀. Ṣèbí gbà tó lọ sí ẹ ẹ alágbọ̀n àbíbo ló lọ tó dé ní gbogbo matter ẹ̀ change. Ìgbà tó lọ lágbọ̀n tó dé lè ní sọ, mo ní pé Mr. Ayékòótọ́, mo sọ fún ọ, mo ní máa ti gbàbọ̀dè bẹ́ẹ̀. Mo sọ fún yín because alágbọ̀n tó invite ẹ lọ yẹn, wọ́n lọ pẹ́ sórí round table ni, wọ́n ti settle ẹ̀. Níwà láìmọ̀ yìí pé òun dandan fún ara ẹ̀, ó mọ kú tó pọ̀ ọmọ ẹ̀ tẹ́lẹ̀, láìmọ̀ pé òun gan mọ kú tó pọ̀ ọmọ ẹ̀. Wọ́n ti settle ẹ̀, wọ́n ti settle ẹ̀ lẹ́yìn, wọ́n ti mọ bó ṣe lọ. Èmi ò sọ wípé àdúrà ló pa bọ̀, mo mọ̀ wípé àdúrà wà nínú ilé nígbà tí kú ọmọ yẹn ṣẹlẹ̀. Kí ló dé tí ò gbé àdúrà? Kí ló dé tí ò petition àdúrà? Kí ló dé tí ò organize pé òkè táwọn ọlọ́pàá ò bá tiẹ̀ ṣiṣẹ́ ṣe bí wọ́n ló bí ọmọ ẹ̀, ó yá, màá ṣe kí ni, màá organize our boys ládùúgbò, ó yá, gbé àdúrà ẹ lọ fún torture. Ẹ jẹ́ mo fẹ́ gbọ́ orúkọ tó pẹ̀gbọ́n ẹ̀ látẹnu ẹ̀. Kó tiẹ̀ wá ṣe yẹn, káwọn ọlọ́pàá order arrest fóun gangan pé kí ló dé tó ṣèdájọ́ lọ́wọ́ rẹ̀, káwọn aráàlú wá dìde pé yes, abiyamọ lélẹ́yìí, because ìgbà tẹ́yìn ọlọ́pàá ẹ̀ ṣiṣẹ́ tó yẹ ká ẹ̀ ṣe, ẹ̀ ṣe normal nǹkan tó yẹ ká ẹ̀ ṣe, ẹ̀ sọ̀rọ̀ tí mo ẹ̀ sọ̀rọ̀ tó yẹ lèmi kankan ṣe fún mi. Mo bímọ mi, mo gbà pé mi ò ní right láti ṣèdájọ́ lọ́wọ́ ara mi, but ìgbà tó yẹ ká ẹ̀ ṣe nǹkan síbi tó yẹ ká ẹ̀ ṣe síbẹ̀, ẹ̀ ṣe síbẹ̀, tó yẹ mo ṣe fìdájọ́ sọ́wọ́ ara mi. So nǹkan tẹ́ bá wá fẹ́ wá ṣe, kẹ́ wá ṣe. Àwọn dáná aráàlú máa Jìde náà máa pariwo pé kò possible. Definitely ọ̀bàyéjẹ́ lọ́lọ́pàá. Ẹni alágbára tó bá wà ní ẹ̀gbá yẹn la máa mọ̀ ọ́.
Bọ́n ò ṣe yẹn, o ti kó ẹ ti jọ dìde àrùkọ, ẹ wá ń wá bí tẹ́ máa gbẹ́rù lé lórí. Spending tó ti sọ pé òun lòun pe nọ́ọ̀sì wálé, so o forúkọ ẹ̀ sínú petition, orúkọ Prime Boy ló lọ́n fi síbẹ̀, ló wálé ṣe mistake.
Imagine.
Prime Boy tó ní ẹ tún o tún wá lórí láyà, òun pe bàbá Prime Boy. Kí ló fẹ́ bá a sọ tó fi ń pè é? Kí ló fẹ́ bá a sọ? Tó fẹ́ bá a sọ pé kó má bínú, òun ò mọ̀ pé orúkọ ẹ̀ ni, àbí kí ló fẹ́ sọ fún un? Because kò yé mi, kò yé mi. Ṣé ní family àwọn alọ́ba yẹn, family wọn from up to z, family wọn yẹn, èèyàn burúkú ni wọ́n, family wọn yẹn. Bẹ́ẹ̀ ni ẹni tó bá ṣe mistake, mistakenly lọ fi ọmọ fún alọ́ba, lọ fi tó bá gbọ́ orúkọ alọ́ba ṣe rí sétí ìfún kó má jẹnu family wọn yẹn gangan lálọ́ba yẹn ń gbé, kó já lọ́ba mí ni, tó bá gbọ́ alọ́ba, kó jápa.
Kó yá dànù.